kan ẹ̀rí dé, kò bá apá kan ẹ̀rí dé, because ọ̀run máa wọ̀ tó wà lẹ̀, ọ̀run máa wọ́ ní, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Gbogbo ọkọ̀ tá ní kó ṣe tó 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 làwọn ò ṣe tó, wọ́n padà wá ṣe tó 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 millions tó bá di woro sí woro. Ṣé mọyì àwọn country tí wọ́n ti ṣe meeting lórí ọ̀rọ̀ yìí, tó ní kálukú dẹ̀ ti ń wo ibi táwọn máa jà sí? Ìsọ̀rọ̀sókè mi àti yín ló ń ṣiṣẹ́ yìí o. Tó bá wá jẹ́ pé a sọ̀rọ̀ sókè bó ti tó àti bó ti yẹ ni, àwọn ẹ̀mí ta pàdánù àní pàdánù wọn ní Nàìjíríà. Nígbà tá à ń sọ wípé ẹyẹ ìyẹn ẹ pariwo, ẹ sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè generation la wà. A lot of people sọ wá dọ̀tá náà. Èébú wọn ni wọn bú Sunday Igboho tán? Èébú wọn ni wọn fi gbogbo àwọn màmá bàbá tó ń ṣe Yorùbá Nation, àwọn ni wọn fi wọn dá? Kí lóhun tá à ń jà fún? Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn ní gbọ́mọgbì, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó better kí gbogbo wa tó wá tètè máa sọ̀rọ̀ sókè. Nǹkan tá a bá fẹ́ kí íńtánẹ́ẹ̀tì wa máa bá wa gbé, kó máa spread ẹ̀ bí íńtánẹ́ẹ̀tì ṣe gbé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní post fídíò, fọ́tò àwọn tí Boko Haram ń pa, àwọn Kírísítẹ́nì tí wọ́n ń kú, bí wọ́n ṣe ṣí ẹ̀ tí wọ́n gbé káàkiri, tó fi di ohun tí Donald Trump fi dìde. Àwọn Canada náà ti join wọn báyìí. Ṣé mọ̀ pé Canada àti Amẹ́ríkà, Táyé àti Kẹ́hìndé ni wọ́n? Ṣé mọ̀ pé Táyé àti Kẹ́hìndé ni wọ́n? Àwọn èèyàn náà ti sọ wípé àwọn support gbogbo Christian brother tó wà nílùú Nàìjíríà, àwọn wà pẹ̀lú wọn. Canada ti dìde sí i. So ìsọ̀rọ̀sókè òun ló jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó débi tó dé. Opinion wa, ohun tí a bá wá fẹ́, ṣé kó máa bọ̀ wá àbí kó má wá, ó kù sọ́wọ́ èmi àti yìí. Ohun tá a bá tún fẹ́, tá a bá sọ, tí a bá tètè gbé kiri sórí internet, òun la máa rí solution sí o. Ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé wíwá Donald Trump òun ló máa kó wa yọ lóko ẹrú, ẹ wá fún wa ní analysis tẹ fi wò bẹ́ẹ̀ ká gbọ́. Ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé kó má wá òun ló lè save life wa, ẹ jẹ́ ká mọ̀ reason tẹ́ ẹ yóò ṣe fẹ́ kó wá. Ẹ pariwo síta, ẹ sọ̀rọ̀ síta. Eléyìí yóò sọ̀rọ̀ àwọn speaker, because ẹ lọ wo ìgbà tí ìpànìyàn tó ń lọ lọ́tún lọ́sì, ẹ wo iye speaker tó wà lórí social media tí wọ́n pariwo síta. Ṣùgbọ́n lọ́jọ́ ti tòní, àwọn speaker kan ti fi Yorùbá Nation la fẹ́, ẹ má pa wá mọ́, ẹ má pa àwọn èèyàn wa mọ́, ẹ má ṣe kinní kan. Àwọn kan ti fi make owó tó máa make, wọ́n ti yí wọn sí BRT, wọn ò follow ìrìn àjò yẹn mọ́. Wọ́n ti fi ṣe kíni, wọ́n ti fi cash out, wọ́n ti yí wọn sí BRT. Ẹlòmíì tí ò cash out gan Yorùbá Nation níta, nǹkan míì nínú ilé ni. Ẹlòmíì tí ò ṣe Yorùbá Nation níta, nǹkan míì nínú ilé. Ohun tó máa jẹ tó máa rí, òun ló jẹ́ kó jókòó sí díẹ̀. Èmi ò ń parọ́ fún yàn. Tẹ bá ní bẹ́ẹ̀ lèmi náà, bẹ́ẹ̀ ni, mi ò bá yín jiyàn. Ìwà mi, ìṣe mi, ibi tí mo bá gbé dé ló máa jẹ́ kẹ́ mọ̀ bóyá torí owó ni mo ṣe jòkó tì í, àbí torí pé mo àwọn ọmọ Yorùbá bá mi rajà ni, àbí mò ń ṣe tinútinú bí Elédùmarè ṣe rán mi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyà. Aṣáàrí àwọn ọkùnrin kùnrin tó jẹ́ pé wọn ò jìyà tó mi ní 2021, àwọn dà? Àwọn àríwọ̀ mọ́. Wọn ò jìyà tó mi o, wọn ò pẹ́ lẹ́wọ̀n tó mi o. Àwọn dà? Wọn bàbá yìí ṣe Yorùbá Nation mọ́. Wọn ò kó fọtí fọwọ́ fún wọn tó mi. Àwọn dà? Wọn ṣe Yorùbá Nation mọ́, wọ́n ti sá lọ dànù. So ìwà oníkálukú, bí tó oníkálukú bá gbede la máa fi mọ bí tó oníkálukú belong sí. Ẹ̀yin tí TikTok, mo fẹ́ lẹ́dùn rẹ̀ bẹ́ẹ̀, ẹ bá mi share, ẹ bá mi tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap. TikTok mi ti l'accident, kọ́ ló bá mi wò sàn ni. TikTok yẹ pé kí n má ti tọ̀ tẹ́lẹ̀ báyìí, èrò máa pin tì síbẹ̀ ni. Kò sẹ́rọ̀ mọ́ lórí àtijọ́ tó ti flag, tó ti report ẹ̀. Ẹ bá mi tap, ẹ bá mi share. Now, àlàyé tí mo wá ń ṣe lọ, ọ̀rọ̀ tó wà lẹ́yìn gbogbo wa ló kàn. Kí ni opinion oníkálukú wa? Mo rí comment kan. Ẹ̀yin tí ẹ bá lè call ṣẹ́rí show, call show ni o. We need to voice out, we need to speak up. Call show lélẹ́yìn, wọ́n jẹ́ èèyàn 10 ló wò mí. Mo fẹ́ kéyìn 10 yẹn sọ̀rọ̀ sókè, because owó máa wọ́n ní, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Àwọn kan sọ wípé à kí Donald Trump bá wá o, ó fẹ́ wá jà wá lólè, ẹjọba kó jà wá lólè, ṣàgbádùn ta nílùú wa. Èmi àti ẹ̀yin tí ẹ̀ ń wọ̀ mí, mélòó nínú wa ló jèrè resources tó wà ní Nàìjíríà? Kì í ṣe mẹ̀sáyà, kì í ṣe olùgbàlà. Mélòó nínú wa ló jèrè resources ọ̀hún? Nínú kó wá kó resources yẹn lọ finally, ká mọ àwọn tó kó resources yẹn. Tó bá bẹ̀rẹ̀ sí pé àwọn wo ló jí owó Nàìjíríà, àwọn wo ló ń kó owó Nàìjíríà, àwọn wo ló ń kó ogún Nàìjíríà, àwọn kò máa dárúkọ, adárúkọ ilé, adárúkọ ilé, adárúkọ ilé. Àwíṣọ wípé àwọn tá dárúkọ yẹn gangan ni wọ́n kó. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn èèyàn mọ̀ pé wọ́n kó gan, wọn lè dárúkọ wọn. Tí bá parọ́, ẹ jẹ́ kí comment kó máa flow. Kí Up máa lọ lọ́tún lọ́sì, because orílẹ̀-èdè wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tí ò sí ní Nàìjíríà lẹ́bi sílé, ó ní ẹbí sílé. Ẹ má rò bí torí ìyá sẹ̀lẹ̀ mo ṣe ń rojú. Àwọn ọmọ mi wà Nàìjíríà yẹn tó jẹ́ wípé mi ò tí ì mọ ògo tó lè ṣe fún mi lọ́jọ́ ọ̀la. Mi ò dẹ̀ ní lajú mi sílẹ̀ kí anybody parun Nàìjíríà. A lot of people tó wà ní diaspora, wọ́n lẹ́bí sílẹ̀. Tó bá ṣẹlẹ̀ tó ń kọ́, ẹ sọ fún mi, tí kíní bá ṣẹlẹ̀, tó bá dogun, tó bá dìjà, ta ni ò ní faragbá bẹ́ẹ̀? Kò sí. Àìdá wà Nàìjíríà, ó sí ní Nàìjíríà, ó máa faragbá bẹ́ẹ̀. Resources tó wá ń pariwo wípé resources wá ní Donald Trump fẹ́ kó, ẹjọ́ torí tọlọ́run, àwọn wo ló ń kó resources ọ̀hún? Ṣé àjèrè resources yẹn? Ṣé àjèrè ẹ̀? Tá a bá sọ pé lágbájá ló ń kó, tàmẹ̀dò ló ń kó, àwọn tó ń kó táwa dárúkọ wọn yẹn, kí ni èrè táwa rí níbi orúkọ wọn tá a dá? Kò sí. Tẹ́lẹ̀ bá dẹ̀ wà, ẹ sọ fún mi. Àtijọ́ ta ti pariwo Boko Haram, Boko Haram, Boko Haram, àmọ́ ní kádìbọ̀dé sọ̀rọ̀ kan ṣẹ́ni tó bá fi nídàá tèmi Àyọ̀ká, máa ní kí Donald Trump máa bọ̀, kó gbórí wọlé. Tó bá lè gbórí wọlé sí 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 sí, tó bá ní ó dá Lady K, tó bá fẹ́ kí Donald Trump máa bọ̀, ẹ kọ́ fún mi ní àrídájú bóyá máa lọ Nàìjíríà, máa gbé báàgì mi. Ẹ gbàgbé, máa lọ, máa dẹ̀ sọ reason fún yín, ìdí tí èmi Lady K, ibi tó gbà kọjú sí èmi, kó ní kálukú sọ opinion tiẹ̀ síta, ibi tó gbà kọjú sí èmi. Ẹ wo bá ṣe pariwo Boko Haram is killing us tó. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue tí Very Dark Man lọ síbẹ̀, ọjọ́ kan ṣoṣo wọ́n pa èèyàn 300 plus. Kí la gbọ́ nípa ẹ̀mọ́ títí di èní yìí? Àwọn tí wọ́n pa ní Oǹdó, ní Ọ̀wọ̀, kí la gbọ́ nípa ẹ̀mọ́ títí di èní? Daddy mi Gani, ẹ káàbọ̀ sórí ètò. Ìjà gbọ́ anything mọ́ nípa ẹ̀ títí di èní yìí? Àgbọ̀n kankan mọ́. Gbogbo àwọn tí wọ́n ń pa káàkiri, ìjọ tó bá ti pa wọ́n, táwọn ti pariwo láti gbọ́ mọ́. Àgbọ́ wípé senator kọ̀ọ̀kan gbé ìgbésẹ̀, àgbọ́ wípé chairman kọ̀ọ̀kan gbé ìgbésẹ̀, àgbọ́ wípé governor kọ̀ọ̀kan gbé ìgbésẹ̀. Tí bá parí ìjọba, bá mi kọ sí comment section, because ọ̀run máa wọ́ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan, kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan lọ́rọ̀ tó wà lẹ̀. Wọ́n ń pa kókó, wọ́n ń pa gógó, à ń pariwo. Gbogbo ọkàn, gbogbo ìṣẹ̀dá tó dìde tó pariwo Yorùbá Nation, ẹ̀ ní ríbi láyé yín àtẹ̀mí náà, nítorí kó má bá dogun, kó má bá di ìjà, kó má bá di wípé wá sọ wípé wọ́n kó gbogbo owó ọrọ̀ ìlú wa la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká dá dúró ohun tá a ní nílùú wa tó wá jẹ. Ṣùgbọ́n wọ́n lẹ́nu wa ń rùn nígbà yẹn. Ààrí governor, àrí senator kó dìde. Kàkà bẹ́ẹ̀, àwọn tá gbójú okùn léwọ̀ máa jẹ́ ní àgbà, wọn ò jẹ́ ní àgbà. Ìdí tẹ̀mí ṣe fi ọwọ́ sí, kódà mo fi gbogbo ẹ̀mí mi sí. Bàbá Tinubu, ẹ má bínú o, ẹ mọ̀ pé ọdún 3 ìtìyí ni mò ń ṣe, ṣùgbọ́n lórí tó wà lẹ́yìn bá mi Tinubu, mo fi ọwọ́ sí, mo fi ẹsẹ̀ sí, mo fi ẹ̀mí mi sí kí Donald Trump máa bọ̀ wá sí Nàìjíríà. Yes, because àwọn tó ń pa ènìyàn, wọn ò ready àti stop àti máa pààyàn. Àdẹ lè máa ṣe báyìí lọ, torí èyí la rí, kò sẹ́ni tó mọ̀ la, kò sẹ́ni tó mẹni tó máa kàn. Kọ́ lọ́ má jẹ́ kíbi kó kàn wá. Kò síbi tó safe nínú Nàìjíríà. Tó bá jẹ́ pé gbàtà tí pariwo security, security, bá mi Tinubu ti dìde sí ni, kò ní di ohun tí Donald Trump máa lóhùn káwọn ọmọ ogun bọ̀, everybody máa wá kẹ́mi sókè tí internet ò ní sinmi. So Donald Trump lè lóhùn fẹ́ kó ogun wọlé, kí social media má gbádùn, kí gbogbo àwọn senator má gbádùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká welcome Donald Trump. Resources tá à ń pariwo wípé òkè resources ilẹ̀ wa ní Donald Trump fẹ́ wá kó, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, mélòó nínú wa ló jèrè resources? Ṣé wọ́n fi resources yẹn, ṣé wọ́n fi tún ìlú ṣe? Ṣé wọ́n fi resources yẹn, ṣé wọ́n fi ṣàánú àwọn ọmọ tàbí ṣé wọ́n fi fún àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la tó dáa ní Nàìjíríà? Ìbéèrè tí ò fàjà. Ẹ fún mi ní ọjọ́ ọ̀la tó dáa tí Nàìjíríà fún àwọn ọmọ. Ẹ wá lẹ́ẹ̀fẹ́ Donald Trump, ẹ jẹ́ kí ó máa bọ̀, kí Donald Trump wá kó resources. Ó sàn ju kí Fúlàní kó wá kó wa lẹ́rú, kó máa pa àwọn èèyàn ní ìpakúpa, kí ìyà máa jẹ wá ní double double. Tí Donald Trump bá kó resources, wọn ò lè pa wá mọ́ o, wọn ò lè pa wá mọ́. Bí Donald Trump bá kó resources, oríire ló kan ọmọ Yorùbá. Àpátápátá a sọ wípé a fẹ́ dá dúró, àṣemọ́ amalgamation tó fi so wá papọ̀, ó ti expire láti 2014. This is 11 years, ó ti lọ kó 12 years tí amalgamation ti expire. Ó ti lọ sí oko 12 years. Amalgamation tó fi so Yorùbá, Yíbò, Haúsá papọ̀ tó máa tó fi expire, ó ti lọ pé 12 years báyìí. Tó bá di 2026, á pé 12 years tó ti expire. Ní èyí tó túmọ̀ sí wípé a ti ní àṣẹ láti decide èyí tá a bá fẹ́. So tí Donald Trump bá dé, èmi Àyọ̀ká, mo welcome ẹ̀ pẹ̀lú ijó àti ayọ̀ wípé káàbọ̀, káàbọ̀, káàbọ̀ ni máa kọrin fún. Kí láǹfààní orílẹ̀-èdè tí a wà Tára ògokùn, tára òrẹ́dìyẹ. Ẹ wò gbà tí Donald Trump lòun ń bọ̀ yìí, ẹ lọ sórí social media, ẹ lọ máa follow news, wọ́n ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn dájúdájú. Gbogbo Nigeria politicians, ìkà ni wọ́n. Wọ́n ń ṣe wọ́n báyìí, wọ́n dẹ̀ fún wọn wà lójú àìpé kí lẹ fẹ́ ṣe. Ẹ ló ẹ ní skúṣì kankan, kò sí kankan tí Dáúdà yìí fẹ́ dà. Wọ́n mọ̀ ń mọ̀ ń ṣèkà fún wa ní Nàìjíríà ni. Wọ́n mọ̀ mọ̀ ń pa wá sára ní Nàìjíríà ni. Wọ́n mọ̀ mọ̀ ń fi ẹ̀mí wa ṣòfò ní Nàìjíríà ni. Kí ni mo ṣe fún Nàìjíríà government tó fi sọ mí sẹ́wọ̀n 4 months? Kí ni ẹ̀ṣẹ̀ mi tí mo ṣẹ̀ tí Nàìjíríà government fi sọ mí sí 4 months ẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀wà kò jiná? Ṣé mo mọ ibi tí bandit ń gbé? Ṣé Gumi ò mọ ibi tí bandit ń gbé? Ẹ wo ẹ̀sìn, ẹ wo ẹlẹ́yẹ̀, ẹ wo àṣírí tó wá ń tú. Wọ́n ní Gumi ló kó bandit wọlé, wọ́n léèyàn kan ló kó bandit wọlé. Ẹni tó sọ wípé àtàwọn mo fẹ́ ṣe program, order, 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 order. Àwọn adarí ló ti bá ṣe tán. Ẹ má bínú o, mo fẹ́ fi nǹkan wá ní o. Ìkànnì lágbájá ló kó bandit wọlé, ìkànnì tàmẹ̀dò. Ok, ó ti yẹ kó wà bíbáyìí, ó yẹ kí fídíò ọ̀hún wẹ picture tí mo fún wa, ó yẹ kó wà lórí system, gbogbo wa lè rí dáadáa. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n come again, ẹ jẹ́ kí n wá wá bíbáyìí, màá wá gbé sójú screen. Ìkànnì òun kọ́ lòun kó Boko Haram wọlé, tàmẹ̀dò ló kó wọlé. That means wípé gbogbo àwọn Nigerian politicians pátápátá, ẹ lọ sórí Arise News, ẹ máa bá bẹ̀. Ṣe ti rí ìkọ́túnlélẹ̀ báyìí? Ṣe ti rí àṣírí wá tú lọ́tún lọ́sì, àṣírí wá tú lọ́tún lọ́sì, gbogbo ẹ̀ ní máa fi wọ̀n wá lẹ́sẹsẹ. Àṣírí wá bẹ̀rẹ̀ sí ní tú, oníkálukú wá jẹ́wọ́. Ah, Prince, ẹ káàbọ̀ sórí ètò bàbá mi, ẹ kú jọ́ mẹ́ta. Àṣírí wá tú lọ́tún lọ́sì. Àwọn Nigerian politicians, wọ́n mọ ẹni tó kó Boko Haram wọlé. Boko Haram yẹn dẹ̀ ń pa àwọn èèyàn láti jọ́ yìí. Wọn ò kọ́kọ́ lọ mú ẹni tó kó wọn wọlé kí wọ́n ṣe bí ọṣẹ ṣe ń ṣojú náà. Ọwọ́ sọ wípé lágbájá yìí o, òun lẹni tó kó Boko Haram wọlé. Ẹlẹ́sìn kí lòun náà wá fọ̀ fún wọn? Ó lòun kọ́ lòun kó Boko Haram wọlé. Ó ní vice president of Nigeria. Gbogbo ẹnu ni mo fi pè é, mo ya gbogbo ẹnu mi dé parí, mo fi pè é. Ó ní vice president of Nigeria, òun ló kó Boko Haram wọlé, kì í ṣe òun. Màá fi wọ́n wá o, gbogbo wa máa rí o. Mo fẹ́ gbé wá sójú screen fún wa ní o. Àṣírí wá bẹ̀rẹ̀ sí ní tú lọ́tún lọ́sì. Ṣé tí Donald Trump ò bá sọ wípé òun ń bọ̀, ṣé bí wọ́n ṣe máa máa wòran nìyẹn, kí wọ́n máa pa àwọn innocent people, kí everybody dẹ̀ ṣe kí ni, kó dákẹ́, kó máa sọ̀rọ̀? Òun lẹ́wọ̀n lójú social media yẹn. Daily News ti gbé, Punch gbé, Vanguard gbé, gbogbo ẹ̀ gbé. Wọ́n ní ẹni tó kó Boko Haram wọlé sí Nàìjíríà, òun lẹ́wọ̀n lójú screen mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ̀ ní kí Donald Trump má wà, Ọlọ́run má jẹ́ àjàjẹkú ìyà. Donald Trump, you are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. Èmi welcome Donald Trump sí Nàìjíríà ní orúkọ Ọlọ́run Bàbá, tọmọ, ti Ẹ̀mí Mímọ́. Opinion tèmi ni mo sọ òkú ní kálukú náà pé wọlé kẹsàn opinion títí yìí o. Ẹ wo bí Boko Haram ṣe ń pa àwọn èèyàn, bá ṣe ń sunkún, bá ṣe pariwo tó. Àwa tá à ń pariwo, àwa gangan là tún jẹ ìyà, àwa gangan níjọba tún sọ sẹ́wọ̀n, àwa níjọba ń ṣoríṣiríṣi fún. Àwọn tó wá ń ṣe kíní burúkú yìí, wọ́n rìn, wọ́n yọ, wọ́n yọ fanda. Ṣojú gbogbo wa kọ́ ni Boko Haram tó lọ pa wọ́n ní ṣọ́ọ̀ṣì, tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ló ṣe wedding fọ́mọ tí Nigeria politicians dẹ̀ attend the wedding? Ẹ wá ní kí Donald Trump má wá. Ẹ jẹ́ àgọ́ dáadáa o. Tó bá fẹ́ kó resources, kó máa kó resources lọ, kálàáfíà kó jọba. Torí mi ò jẹ́rẹ́ resources Nàìjíríà tẹ́lẹ̀. Mi ò gbọ́ pé wọ́n fi resources Nàìjíríà, wọ́n fi túlù ṣe, iná fi wà, security fi wà, ojú ọ̀nà fi wà, iléèwé wà, company wà. Mi ò gbọ́ bẹ́ẹ̀. So what is the essence of the resources that you have in Nigeria that you cannot benefit from it? What is the essence? So Donald Trump, to me, Lady K Ìfẹ́ Olúwa, aka ọmọ tó ń sọtọ sọtọ, baby of Oduduwa Nation, I welcome Donald Trump to Nigeria in the name of the Father and the Son and the Holy Spirit. Let him come. Now, tí Donald Trump ò bá sọ wípé òun bọ̀, ṣe máa rí news tí mo gbé sójú screen? Ṣe máa rí? Ó ní, "It is not me, it is Shettima who creates Boko Haram, Sheriff review." Ẹni tí wọ́n lòun ló kó Boko Haram wọlé, òun lẹ́ ń wò lójú screen mi. Newspaper Nàìjíríà ṣáà ló gbé gbogbo eléyìí. Ṣé ẹni yìí kò sí ní Nàìjíríà tẹ́lẹ̀? Ìjẹ́ newspaper gbé fún yín rí? Newspaper ti pọ̀ gan sí tó ti gbé gbogbo àṣírí wọn. Oníkálukú wọn ti bọ́ta, wọn ti sọ̀rọ̀ àti tó máa wá ibi tó máa jí mọ́ kó lè bá free. Òun náà ṣàtìgbẹnu sí mic, ó ti sọ̀rọ̀. Microphone tó rí Yomi Hamzat kó sílẹ̀, microphone ṣẹ̀ṣẹ̀ wá ń ríṣẹ́ ṣe ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbẹnu sí mic ní báyìí. Tí Donald Trump ò bá lòun bọ̀.
Àwọn wèrè yóò ní gbẹnu sí mic o. Nígbà tá à ń pariwo wípé ẹ ti fi ọ̀daràn jẹ president of Nigeria, ẹ dẹ̀ máa pay fún, a lot of people rò pé irọ́ ni. Gbogbo ẹnu ni mo fi sọ, Shettima is a terrorist. Vice president of Nigeria Republic is a terrorist. Is a terrorist. Terrorist ni vice president of Nigeria. Ó wà lórí Google, go and Google it. Nígbà tí wọ́n máa mú olórí terrorist, inú ilé ẹ̀ ni wọ́n ti mú lọ́dún náà lọ́hùn. Ṣé ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kó wá jẹ vice president of Nigeria? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ bá mi ṣí ètò yìí. Àwọn tó bá máa gbé kọ́gbà, àwọn tó bá máa kọ́ kọ́kọ́ sí wípé, "Hi, Olúwakẹ́mi Ọládélé." Ọládélé is my father's name. Hi, Olúwakẹ́mi Ọládélé. Mo sọ wípé vice president of Nigeria is a terrorist. He is the one destroying Nigeria. We want Donald Trump to come to our aid to help our people. Enough of killing in Nigeria. Enough is enough. Enough is enough. We want people that can rescue our people from the bandits. Enough of killing. Èmi Olúwakẹ́mi Ọládélé mo sọ bẹ́ẹ̀. I welcome Donald Trump to Nigeria. I welcome any other country that are ready to help us in Nigeria to come down to Nigeria. We want them. Enough of killing. Too much of killing is going on in Nigeria. The vice president of Nigeria Republic is a terrorist. He worked with the bandits. He know everything about the bandits. He visits them. He get gbogbo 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 he share with them. Olórí burúkú ni yín. Ṣé gbogbo eléyìí wọn mọ láti gbọ́ yìí? Tí Donald Trump ò bá ju bọ́ǹbù lẹ̀, ṣé gbogbo eléyìí máa rọ̀ síta? À ń pariwo nígbà yẹn ló wípé ẹ ti fi ẹran dídí ṣe ológbò. Òun lọ́wọ́ Shettima. Bàbá Tinubu, Bàbá Tinubu, Bàbá Tinubu, please and please, sir, ẹ kàn ra juwọ́ sílẹ̀ pé anything, anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ juwọ́ sílẹ̀, ẹ ju ọwọ́ sílẹ̀. Tí Donald Trump bá lóun bọ̀, kó máa bọ̀. Ẹ má call for peace, ẹ má call for settlement meeting. Baba Tinubu, I beg you in the name of God. Tí ẹ bá tiẹ̀ wo ti tèmi, ẹ wo tọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀. Ẹ wo wípé tẹ bá lọ 4 years, tẹ bá lọ tán, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá ní Nàìjíríà? Kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo Nàìjíríà citizen? Ẹ sì wá bẹ́ẹ̀ ní sí ìgbọ́n la tún ṣe rí protection díẹ̀, òun la ṣe rí díẹ̀. Tó bá jẹ́ wípé ẹ̀sìn bẹ́ẹ̀ ni, ó máa worst. Nàìjíríà máa worst ju bí táwa yìí lọ. Ó máa worst ju kọ́tà rí lọ, because these people, wọn ò fẹ́ kí ìran Yorùbá kó gbádùn. That is why tó fi jẹ́ wípé wọ́n mú Ṣèyí Tinubu sábẹ́. Oṣooṣù, ọ̀sọ̀ọ̀sẹ̀ nìyẹn ń gbowó lọ fún wọn nílẹ̀ Haúsá. Oṣooṣù, ọ̀sọ̀ọ̀sẹ̀ ló wo bìtìbìtì owó lóòrùn lọ fún wọn ní ilẹ̀ Haúsá. Nígbà tí wọ́n ti lè mú amúgbálẹ́gbẹ̀ẹ́ terrorist tí wọ́n ti lè fi jẹ vice president of Nigeria, ló yẹ kí iye everybody ti ṣí wípé yes, àti fi iná sórí òrùlé sùn, wọ́n ti fi ẹran dídí ṣọ́ olóńgbò. Ẹ wo àtìgbà tí Ṣètìmá àti Tinubu ti jẹ, ẹ lọ káyé population ẹ̀mí tó ti sọnù, ó ju gbogbo ẹ̀mí tó ti sọnù tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ẹ lọ wo ìgbà tí Tinubu àti Shettima débẹ̀, ní àtìgbà tá a ti pariwo pé Boko Haram ń disturb wa, Boko Haram yọ wá lẹ́nu, Boko Haram do this, Boko Haram do that, wọn ò tí ì pẹ̀lú peace meeting yìí rí ní ayé yìí. Ẹ bá mi double tap lórí TikTok, please and please, ẹ jọ̀ọ́. Irú ìpàdé tí wọ́n pè ní àsìkò Tinubu àti Shettima fún àwọn bandits, wọn ò tí ì pẹ̀lú ẹ̀rí ní gbogbo àgbáyé yìí. Tí bá parọ́, ẹ jẹ́ kí n máa wí comment yín. Ẹ wò ó, èmi máa sọ̀rọ̀ sókè. Tó bá wù yín, ẹ má sọ̀rọ̀ sókè. Ẹni tó bá dákẹ́ tákẹ́ á bá dákẹ́. Ẹni tó bá ti dákẹ́ táyà á bá dákẹ́, á dẹ̀ dákẹ́ kú ni. Èmi ò sì ṣetán àti dákẹ́ kú. Mi ò ṣetán àti jẹ́ kí àwọn ọmọ ọkọ Yorùbá tí mo wá yìí báyìí, tí mo rí wọn, tí mo wọ́ báyìí, tí mo rí wọn, mi ò ṣetán àti dákẹ́ débi tí wọ́n máa kú. I will keep on talking. Kẹjẹ́ kí ayé kó le fún ọ̀tá mi jù báyìí lọ. I will still stand on my feet and open my mouth and face the whole world. Enough of killing. A lot of people is dying every blessed day in Nigeria. Who is killing them? Where did they get ammunition that they were using? The ammunition they were using, even the Nigerian military did not have it. The ammunition that all these so-called Boko Haram are using, the Nigerian military did not have it. Where did they get it from? Who is supplying them weapon in Nigeria? Why are they killing the citizens of Nigeria and the Nigerian president's government and so-called politicians kept quiet, not saying anything? Why? Why is it like that? Why? I'm doing this so that ṣe máa gbé ẹ ní dídì àti máa tó máa interpret díẹ̀ díẹ̀ fún yín, ẹ ṣe máa gbọ́ tátàtà mi tí mò ń sọ. That is why tí mo ṣọlá bá yé nu mọ́. So ẹ má wulẹ̀ dára yín láàmú pé ẹ fẹ́ máa wá interpreter kiri. Bójú àwọn tí mo fẹ́ èbó Ìbàdàn sọ yìí náà lẹ bá gbé ẹ, ó ti ṣe, ó ti tó ṣe case. Ẹ̀yin tó bá fẹ́ ṣe case, ṣẹ́ ló lórí burúkú ni yín ni. Bàbá Tinubu, ẹ sọ̀rọ̀ ẹ̀dá ìfọwọ́sílẹ̀.
Anybody tó bá fẹ́ wá láti wá gba ọmọ Yorùbá, láti wá gba Nigerians, kí wọ́n wá. Ẹ jòkó, bàbá Tinubu, ẹ lọ rò wípé tí ẹ bá tiẹ̀ ṣe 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 ṣe, tí ẹ bá lu 8 years níbẹ̀ yẹn, kí ló máa padà end up Nàìjíríà? Ẹ̀yin fúnra yín, ẹ ti dín ilẹ̀kùn, ẹ rí inú, ẹ rí ta, ẹ rí bí gbogbo ẹ ṣe rí nísìn. Ẹ gbọ́, ẹ rí inú, ẹ rí ìta, ẹ rí bí gbogbo ẹ ṣe rí, ẹ rí bí tí gbogbo ẹ dé dúró báyìí sí. Ẹ wá fi wò wípé ẹ wà ń bẹ̀ látúnṣìṣẹ́ gbádùn ọmọ Nàìjíríà. Ẹ trust me, tí Tinubu bá kúrò, mi ò máa worse jù báyìí lọ. Ẹ máa fi olórí kan yí olórí kan ni. Ẹ rántí nígbà tí Goodluck, àfi Goodluck, àfi ṣe kíni, àfi yí Buhari. Nígbà tí Buhari lọ, a tún wá fi Buhari yí Tinubu. Ṣe rí tí Tinubu bá lọ, ẹ wá wo nǹkan tá fèsì nígbà tí Tinubu yìí á fèsì ìwé ẹ̀rí ní Nàìjíríà yẹn. Látìgbà tí aláyé ti dáyé, tí Olódùmarè ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run tó ti dá orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà sí, pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí, àwọn terrorist bandits, bí wọ́n ṣe ń gbé ìbọn ní ọ̀sán gangan, tí wọ́n ń gbé rocket, tí wọ́n ń gba odidi tanker petrol. Ọmọ Nigerians, ẹ sọ̀rọ̀ sókè, ayé yóò ní bàjẹ́. Boko Haram ń gba odidi tanker petrol lọ́wọ́ driver, wọ́n dẹ̀ wá wọnú gbó, wọ́n dẹ̀ lọ serve gbogbo mọ́tò wọn, ọ̀kadà wọn, wọ́n serve ẹ̀ ní full tank of petrol. Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí? Ẹ lọ fún mi ní history tó ti wà tó worse ju ti President Bola Ahmed Tinubu lọ. Ẹ lọ mú wá fún mi. Ṣé Tinubu ni ò dání? No. Bí Nàìjíríà ṣe máa yí lọ nìyẹn tó máa fi yí dé ọ̀gbun. Kì í ṣe Tinubu ni ò dá. Tinubu kò bá wa plan ẹ̀ báyìí náà. Tinubu fẹ́ break record, best president in the whole Africa. Sure, break. Kàkà bẹ́ẹ̀, record wo ló break? The most worst president all over Africa. Do you think Tinubu is happy with what is happening in Nigeria? No, that Baba is not happy. Let's say the truth. He's not happy, but he don't have the power, because Baba God himself, he love himself more than the others. If not so, he will have do what? He will have pín ìlú yẹn pé yáyáyáyá, ṣé bó ṣe yèrè ó yáyá kó ní kálukú máa lọ. But wọn ò fẹ́ kú. He want to make sure that that record, àwọn gbà, àwọn kọ́ ó pé wípé yes, Tinubu náà ló 4 years. Nǹkan tí bàbá ṣe ń ṣe nìyẹn. Tinubu have good intention for Nigerians. Tinubu have good intention. You can all see it láti pàṣẹ gbogbo àwọn ọkọ̀ kọ̀ọ̀kan tí bàbá yẹn ṣe. Ẹ wo gbogbo àwọn ẹlẹ́wọ̀n tó tú sílẹ̀. Ṣé àwọn ẹlẹ́wọ̀n yẹn fẹ́ gbowó fún Tinubu ni? Tá a bá sọ wípé owó ni Tinubu láì, owó ni Tinubu mọ̀, owó ni Tinubu mọ̀, gbogbo ẹlẹ́wọ̀n tó tú sílẹ̀, ṣé wọ́n fẹ́ gbowó fún ni? Ṣé wọ́n fẹ́ gbowó fún ni? Gbogbo àwọn tó pààrọ̀ oyè wọn, ṣé wọ́n fẹ́ gbowó fún bàbá Tinubu ni? No ni. Ẹ jẹ́ ká bọ́ra wa sòótọ́ rọ. No, wọn ò lówó tó fẹ́ gbé fún bàbá Tinubu. Gbogbo ẹlẹ́wọ̀n tí bàbá dá sílẹ̀, wọn ò níṣẹ́ tó fẹ́ ṣe fún bàbá yẹn. Tinubu gbé inú rere, ọkọ̀ rere wá fi jẹ president of Nigeria. Ṣùgbọ́n nígbà tí bàbá débẹ̀ tán, ọ̀tọ̀ ni tó bá tọ́rọ̀ lọ, ọ̀tọ̀ lóhun tó bá níbẹ̀, ọ̀tọ̀ ni intention Tinubu, ọ̀tọ̀ nìkan tí Tinubu bá bẹ̀. Kí Tinubu wá wò ó wípé now mo wà bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀dá báyìí láyé le kokokoko mọ́ àwọn èèyàn yìí, tí mo bá kúrò bẹ́ẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ó máa tún wá worst ju bó ṣe wà ń lọ o. Tí Tinubu bá lo 4 years wọn pé, ẹ 8 years bàbá, tí bàbá bá lo 8 years wọn pé, tó bá gbé báàgì wọn, tó bá kúrò bẹ́ẹ̀, ọmọ Yorùbá, ẹ tún bẹ̀bẹ̀ pé ṣe fẹ́ kó padà wá? Ọmọ lọ́dọọdẹ àfẹ́ kó padà wá o. Ẹ wo gba ti Buhari, ẹ wo bá ṣe ń pariwo, ìjọba Jonathan ò rí báyìí o, ìjọba Buhari ti worse ju o, ìjọba Buhari ṣe o, àbí kì í ṣe bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ rí comment, ẹ bá mi ṣe ètò, ẹ bá mi ṣe ètò. Ẹ ní gbọ́mọ gbé, ẹ ní gbọ́mọ sí. Kì í ṣe gbogbo wa la lè ní ìpéyà àti face camera, ṣùgbọ́n gbogbo wa lájọ máa sọ̀rọ̀ sókè. Tẹ bá ń ṣe ètò náà, tẹ ń gbé káàkiri tí gbogbo ẹ ń lọ bìsàbìsà, àpẹẹrẹ pé iná ti sọ̀rọ̀ sókè nìyẹn. Ibi tẹ bá ṣe ẹ̀sìn, àwọn èèyàn á rí níbẹ̀. Èyí tó máa sọ̀rọ̀ sókè níbẹ̀ á sọ̀rọ̀ sókè, ẹni tó máa fọwọ́ sọ̀rọ̀ á fọwọ́ sọ̀rọ̀, ẹni máa fẹnu sọ̀rọ̀ náà sọ̀rọ̀. Àsìkò yìí, gbogbo wa gbọ́dọ̀ ní ìgboyà, a gbọ́dọ̀ ní ìgboyà. Àwọn bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ah, Goodluck is the best president o, we want Goodluck to come back." Meanwhile, àwa yìí la condemn Goodluck o. Ó tẹ̀lé pé mi ò bá wọn dìbò rí láyé tèmi, mi ìdìbò rí, but máa kóra mi mọ́ wọn. Mi ò ní voters card rí, mi ì mọ̀ bóyá ká ńlá lọ́tẹ̀, bóyá ká kékeré, mi ò mọ̀. Mo sọ ní gbangba àtà ìbáwí yìí kẹ́ pè mí lọ́mọ àlè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè Nàìjíríà ni mí. Mi ì mọ̀ bóyá ká kíkí lọ́tẹ̀, bóyá ńlá, bóyá àárín ìmọ̀, torí mi ò dìbò rí. But during that time, a lot of people were shouting, "Ah, Goodluck is the bad president oh, see what happened during the ìtọ́jú olóògbé yìí, ìtókù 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 yìí, that best president." Tara bag of rice, petrol ní ₦65 per litre, ó kàn ṣe wá pàmì lóba Yar'Adua.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, "Yar'Adua is the best, Goodluck yóò dá, Goodluck yóò ṣe." Wọ́n lọ dìbò fún Buhari wípé Goodluck ti bà ayé wọn jẹ́. Goodluck kúrò bẹ́ẹ̀. Nígbà tí Goodluck kúrò bẹ́ẹ̀, mi ò rò bó pé 2 months tí everybody ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé Goodluck dà, best president ni. Ràbàràbọ̀ yẹn la wá bá títí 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 tá a bá wọ ti bàbá Tinubu. Àfi ẹni tó bá fẹ́ pa irọ́, àfi ẹni tó bá fẹ́ joyè alábòsí nìkan ni ò ní mọ̀ wípé ìjọba Buhari ó da ju ìjọba Tinubu tà lóò sí lọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Láyé ìjọba Buhari, èló lẹ ra bag of rice? Èló lẹ ra petrol? Èló lẹ ra petrol? Èló lẹ ra bag of cement? Èló lẹ ra bag of cement? Ṣé iye tẹ́ ń san ní owó school fọmọ nígbà yẹn, ṣé òun lẹ́ ń san nísìn? Ṣé òun lẹ́ ń san? The most worst tenure òun ni tenure ti bàbá Tinubu yìí. Ẹ wá jẹ́ kí n bọ́ sí yín wípé, and this is not the most worst tenure, the most worst tenure is still coming nígbà tí bàbá Tinubu náà bá kúrò bẹ́ẹ̀. Òun ló wáyé kí iye wa kó fi ṣe kíni, kó fi ṣíkà fi panu pọ̀, ká sọ̀rọ̀ sókè wípé now ta face difficult time báyìí, kò yẹ ká tún wá gba àsìkò kan láàyè kó tún wá wá fún wa, kó tún wá le ju tá à ń fèsì sí lọ. Donald Trump ò lè wá kó wa lẹ́rú kí ìyà tó ń jẹ wá lọ́wọ́ Tinubu sì kó padà jẹ wá. Donald Trump ò lè wá kó wa lẹ́rú kí ìyà tó máa jẹ wá lẹ́yìn tí Tinubu bá lọ kó padà jẹ wá o. Talkless pé no, I don't think this man is coming láti kó wá kó wa lẹ́rú. Oníkálukú kan sọ jẹ́ ìsókàn bá bọ̀ wọ́n wá ní, ah, ó fẹ́ wá jà wá lólè ní o, kì í ṣe saviour wa o, kì í ṣe kinní kan o. Tí Donald Trump bá wá, tó bá wá gbà wá, a ní ẹ̀tọ́, a ní right láti sọ ohun tá a bá fẹ́. Kò lè force orílẹ̀-èdè wa láti kó lẹ́rú. Tí a bá sọ̀rọ̀ sókè, tá a jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé this is what we want, you cannot enslave us, we are not a slave, we need our freedom, gbogbo àgbáyé máa dìde sí i. Kí ló dé tí Donald Trump rí àwọn orílẹ̀-èdè kan fún ní backup? Ṣebí nítorí àwọn orílẹ̀-èdè yẹn náà rí bá ṣe sọ̀rọ̀ ni. Nígbà tí mo dé ìlú yìí, up to today, ó ní àwọn nǹkan kan tí ìjọba Canada ò allow mi kí n wò lórí fóònù mi. Fóònù mi ni o. What are those things? Àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ Nàìjíríà. Tí mo bá fẹ́ wo news mi nígbà míì, tí mo fẹ́ wo nǹkan tí pépà yẹn gbé síta, mo ti pe olóyè Chief Sunday Igboho wípé, "Bàbá mi, ẹ jọ̀ọ́, wọ́n ní news kan jáde síta, mo dẹ̀ fẹ́ wo, mi ò lè wo, ẹ bá mi screenshot yẹ." Bàbá do it for me. Nítorí pé kí ni? Mo ti change gbogbo location mi sí Canada, mi ò lè wò ó up to bí mo ṣe sọ̀rọ̀. Ìgbà míì Masbi ni màá pè, ìgbà míì Àṣàkẹ́ TV ni màá pè, Àṣà àti Ìṣe Yorùbá. Màá ní, "Ìyá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi screenshot àwọn nǹkan báyìí báyìí wá." Mi ò lè rí enter. Ó wà online o, ṣùgbọ́n tí bá ṣe click lé lórí báyìí, ló máa sọ fún mi pé Canadian government ò allow kí n watch ẹ̀, Canadian government ò allow kó ṣe. Bó ṣe máa sọ fún mi nìyẹn. Ó dé stage gbogbo, Masbi tún sọ fún mi pé kí n lọ ṣí another Facebook, kí n change location ẹ̀ sí Nàìjíríà, so that màá lè máa ní access láti máa wo gbogbo àwọn kinní yẹn. Mi ì rí wò. Ó tún fún mi láwọn app kọ̀ọ̀kan pé kí n download ẹ̀ sórí fóònù mi, màá lè ní access sí. Wàhálà, mi ò rí wò. Kì í ṣe Canada mo ti ra àwọn fóònù mi o, mo kó wọn wá ní o. Láti dábàá sọ pé à bóyá torí mo ra àwọn fóònù yẹn ní Canada. All because of what? Wọn ò fẹ́ kí n máa gbọ́ ìròyìn ìbànújẹ́, wọn ò fẹ́ kí n rí nǹkan ìbànújẹ́ débi tó máa affect mental issue mi, nítorí wọ́n mọ̀ pé ojúmọ́ kan ìròyìn aburú 100 ní Nàìjíríà, ojúmọ́ kan ìròyìn aburú billions ní Nàìjíríà. Kò sí ìròyìn rere tó ti ìlú yẹn jáde. And àwọn politician wá sí ìṣe kiri, wọ́n gbé ìgbé ayé ọlọ́lá. Nígbà tí wọ́n bi Tinubu léèrè, ojú gbogbo wa ló ṣe. Nígbà tí bàbá Tinubu lọ grant interview kan, kí ni bàbá sọ bẹ́ẹ̀? Bàbá sọ wípé all my people are happy because I'm the best president tí wọ́n ní. Is Tinubu a best president? No. Why tó fi jẹ́ no? Àwọn abániṣèjọba, àwọn ni wọn ò lè jẹ́ kí Tinubu jẹ́ best president. Tó bá sọ wípé ẹni tó ní agbára ẹ̀, tó ní ọpọlọ láti ṣe is bàbá Tinubu, but àwọn náà ti kókù nígbà ìbọn tí wọ́n lọ gbé Buhari wá. Wọ́n ti yá wọn ní ọpọlọ. Ọpọlọ yẹn náà ni Buhari fi débẹ̀. Àwọn tí ẹ̀dẹ̀ wá kọ́ ẹ mọ̀ pé ọmọ school student ó máa ń mọ̀wé ju tíṣà ẹ̀ lọ. Ẹ gbàgbé bó bá ṣe fẹ́ ṣẹlẹ̀. Ọmọ school ó máa mọ̀wé ju tíṣà ẹ̀ lọ, àfi tọ́pọlọ ẹ̀ bá kú. Nǹkan mi wà gan tí tíṣà bá kọ́ báyìí, wàá ní, "Excuse me sir, no sir, ìsọsọsọ kí ni kan?" Á ní correct. Á sọ fún ẹ pé correct akọ. Bàbá Tinubu ti ṣe tíṣà fáwọn Fúlàní. Àwọn Fúlàní ti wá ní ọpọlọ, wọ́n ti wá gbọ́n ju bàbá Tinubu lọ. Bàbá Tinubu, gbogbo tó dẹkù tí bàbá yẹn lò láàrin wọn sì, with my own view, ni wípé kò ní burú títí títí kọ́ ọmọ ló dọwọ́ bàbá òun lọ́rùn. Òun nìkan ni bàbá yẹn lò láàrin wọn sì. That is why you can never see bàbá Tinubu kọ́ wá bọ́ta kọ́ wá máa ọ̀rọ̀ Boko Haram.
Ibi tẹ́ bá ti rí Tinubu tó ti ń sọ̀rọ̀ fitafitafita pẹ̀lú ìbànújẹ́ àti ìtara ọkàn lórí ọ̀rọ̀ Boko Haram, ẹ bá mi kọ sí comment section ká lọ wá wá. Àbí kẹ́ jù sí WhatsApp mi ká ṣòye fún gbogbo ayé. Kò sí. Bàbá will always smile anytime tí bàbá bọ́ síta. Bàbá kàn wá máa smile. Bàbá wa ní, "We are working on it." I dey gbádùn bàbá sometimes. Kò sí tí mo máa gbádùn náà bàbá yẹn ju pé wọ́n ṣe wá bàbá yìí jùlẹ̀ kò gba kólekóle. "We are working on it and I know, I believe very soon we will all smile." Ṣé àwọn arẹ́rìí báyìí gbà tí Donald Trump gbógun dé? Ṣé àwọn arẹ́rìí nígbà tí Donald Trump gbógun dé? Tinubu ti ní, "I believe, I know, very soon you will all smile." Adẹ̀ tí rẹ́rìí báyìí sí. Bàbá gbọ́ tara bọ̀ tó wọ́n mọ̀ pé yes, kí ni bad. Ìyẹn lèmi máa fi advice àwọn tó bá súnmọ́ bàbá, tó bá lè bàbá bá sọ̀rọ̀, tí bàbá bá ní oore ọ̀fẹ́ láti wo program mi, tí wọ́n wò pé, "Who is this lady?" tí wọ́n wò pé, "No bullshit, who is she?" Kí bàbá wá wọ̀rọ̀ kan fi ṣe àdá. Hard time tí gbogbo ọmọ Nàìjíríà tó face, let me tell you people one thing, Tinubu is not happy with it. Pẹ̀lú gbogbo hard time tí ọmọ Nàìjíríà face this thing, I can quote it anywhere, Tinubu is not happy, but you have no choice. Òun ló wá yẹ kí bàbá wa fi jòkó kọ́ wá wò wípé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí, which I myself am not happy with it, tí bá kúrò bẹ́ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí? Ó máa tún worst ju ìgbà tí mo wà bẹ́ẹ̀ lọ. Débi pé tó bá wá di ìgbà yẹn gan, àtúwọ̀n máa pariwo pé ẹ jẹ́ kí Tinubu padà wá, Tinubu la fẹ́ padà, ẹgbẹ́ bá wa dá Tinubu padà. Ṣé àwọn èèyàn máa pariwo kí Buhari padà ni? Àwọn èèyàn pariwo náà wípé kí Buhari kó padà. Tó bá ṣe ṣe bó ṣe máa padà sọ nìyẹn tí Tinubu bá kúrò bẹ́ẹ̀. Nígbà tí ó bá di pé ó bàjẹ́ tán, ó gbóná tán, àwọn èèyàn máa padà pariwo wípé we want Tinubu back. Ìyẹn ni kí bàbá Tinubu wá wò kọ́ bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Tó bá jẹ́ Donald Trump lẹ máa lò, tẹ bá mọ̀ wípé you cannot do it alone because you've already been surrounded, ti surround yín, you were surrounded already, you can't do it, you can't do it. Ẹ jẹ́ kí n tún bọ̀ sí wa. Ṣé gbogbo tí bàbá ń ṣe, tí wọ́n change chief of army staff, wọ́n change consular general, wọ́n change eléyìí, wọ́n change eléyìí sí gbogbo ọmọ Yorùbá, you people should know that there is something behind it. Ìkọ̀kọ̀ wà lẹ́yìn ẹ̀ tí bàbá yẹn fi ṣe bẹ́ẹ̀. So kí bàbá Tinubu lọ jòkó kọ́ lọ wo àròjinlẹ̀ dáadáa. Tó bá jẹ́ wípé Donald Trump ló máa support yín láti break Nàìjíríà, kó ní kálukú lọ́lọ́ ẹ̀. Ẹ má jẹ́ kí ìran ọmọ Yorùbá kó kú sóko ẹrú. Ẹ jẹ́ kí ìran Yorùbá tí ọwọ́ yín gba òmìnira. And please, and please help me to pass this message to Baba Tinubu. Ẹ jẹ́ kí ìran Yorùbá tí ọwọ́ yín gba òmìnira. Ẹ jẹ́ kí ègún àti ìyà tó wà ní Nàìjíríà kó dópin lórí títí yín, kẹ́ fọ́ ìlú yẹn. Gbogbo game tí ẹ bá lè play láti protect ara yín, because your life is also important. Èmi bí mo ṣe wà yìí sí, wọn lè sọ fún mi sí pé àwọn òbí mi ti 100 years kí ní kọ́ kú. Bí ilé bẹ́ẹ̀ lọ́n kọ́ kú o. Ah ah ah, débi tí màá ní kí bàbá Tinubu gbẹ́rù kọ́ máa lọ. Ah, irọ́ wọn lọ́mọ náà. Ohun tèmi feel, pains tí mo máa feel tí ìyá àbí bàbá mi tọ́ta wọn bá jáde láyé, àwọn ọmọ bàbá yẹn náà máa feel ẹ̀ náà. Òótọ́, gbèsè ní kinní wọn máa sọ, but mi ò wá lè máa fagídí ní kẹ́ni ẹlẹ́ni sọ gbèsè. Gbèsè tí ò rọrùn òun ni gbèsè ikú. Kò rọrùn. Tó bá ṣeé ṣe kéèyàn máa sọ ni, kò sẹ́ni fẹ́ lọ. Ayé ìdùn, ayé gbàsíkì, ó mú yes yes yes, ó mú yes yes yes. Ìwọ tó bá rò pé iṣẹ́ tó ṣe pé ọjọ́ bọ́ ọ̀run taratara bí ìyá sẹlẹ̀, ìyá sẹlẹ̀ á ní oṣù ọ̀táwọn bá ti kú báyìí, ọ̀run ní kò sí kọ́ mi. Àtijọ́ tí ìyá mi ti rí ìjọba òun nínú wọn, ìyá mi ti máa sọ pé ìjọba òun lòun lọ. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀yìn ìyá rẹ̀ ní tí kò bá dé sí, Olúwa ṣeun, ọ̀run ní tààràtàrà. Mo ní ẹ̀yìn ibẹ̀ ni ẹ jókòó sí, èébú tẹ́bù mi ó bá tilẹ̀kùn. Ẹ má bínú pé mo tún yà sí. Ọlọ́run ṣàánú. So kò sí ẹni tó máa sọ wípé òun fẹ́ sọ gbèsè yẹn, but kí bàbá Tinubu wo àròjinlẹ̀, kí wọ́n jẹ́ kí ègún àti ìyà tó wà ní Nàìjíríà kó dópin lórí wọn. Ìyẹn ló lè fi become the best president all over the world, the best president, number one president tó dúró for the poor masses, tó dúró tó ti àwọn tó corrupt ìlú wípé sẹ́ mi ò ní gbà fún yín, tó dẹ̀ break gbogbo power wọn, tó bà gbogbo ẹ̀ jẹ́, tó free gbogbo everybody kúrò nínú bondage, because we are all in bondage in Nigeria. We are in the bondage. That is the only record tí bàbá Tinubu lè break tó lè dá. So ẹ̀yin tẹ́ bá mọ bàbá Tinubu, ẹ bá bàbá sọ̀rọ̀ kí bàbá jọ kó juwọ́ sílẹ̀, kí wọ́n rí kó ṣe bí báwọn ò rí ọkùnkùn tiẹ̀ tí ń ṣèyẹn tẹ́lẹ̀.
Mo mọ̀ pé gbogbo pàwọ́ àwọn Fúlàní títí dórí Shettima terrorist, gbogbo ẹni bàbá yẹn mọ̀. Bàbá yẹn kò pretend bí ẹni tí ò rí kankan ni. Kọ́ continue láti máa ṣe bẹ́ẹ̀, kọ́ wá máa ṣiṣẹ́ wọn lábẹ́lẹ̀ láti jẹ́ kí Nàìjíríà kó bọ́, gbogbo Nàìjíríà pátápátá, kó má sí orúkọ tó jẹ́ ìlú yẹn mọ́. Record tẹ́ máa ní, ó máa dájú record kẹlu president, kẹ́ ṣe president ọdún 8 lọ. Record tẹ́ máa ní, tẹ́ bá lè ṣe irú ẹ̀, ó máa jẹ́ the best record all over the world ju kẹ́ ṣe ọdún 8 lọ. Ẹ káàbọ̀ sórí ètò, mo kí gbogbo yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Màmí ní ọ̀rọ̀ burúkú kan wà láì kò sí ní tó bá ti sọ̀rọ̀, ẹ máa pa mí lẹ́rìn. Ẹ gbọ́ bí ìbá ti yàn jẹ́, wọ́n ti máa tẹ́wọ́ náà ni wọ́n ti máa ṣe ìpayọ̀ kò jẹ́ kiri kan ọlọ́dẹ ti fìjọba òun mi wọ̀ mí. So bó bá délé ní bísímì láì ní káwọn máa lọ lẹ́yìn. Gbogbo èbúté bú mi yẹn lásán, ẹ máa kọ́kọ́ rojú ẹ̀ lẹ́nu ọ̀nà. Tẹ́ bá ti ẹ̀rọ tẹ lómi ẹ̀rọ tayọ̀ ká. So ẹ jọ now, má tó jẹ́ sheriff yìí, ó mọ̀ wípé Shettima tó jẹ́ vice president of Nigeria, òun ló kó Boko Haram wọlé. Why tí kò bọ́ síta kó wá sọ fún gbogbo Nigerians, especially during the election, nígbà tí wọ́n ṣe selection ló ṣe Nigeria, not election, nígbà tí wọ́n ṣe selection láti fẹ́ fi Shettima jẹ́ vice president, why tí kò bọ́ síta kó sọ, kó dẹ̀ fún wa ní concrete evidence wípé ẹ fẹ́ fi náà sórí òrùlé sùn, this man is a terrorist, he is the one that creates this organization? Kò ṣe bọ́ síta kó wá sọ bẹ́ẹ̀ fún wa lọ́tọ̀ tìgbà tó bẹ̀rẹ̀ sí ní gbé kiri sí wípé òun ló create Boko Haram, òun ló kó Boko Haram wọlé sínú Nàìjíríà, ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ wípé Shettima ló create wọn? Èmi ò dẹ̀ lè dispute ẹ pé Shettima kan ló create wọn, because a ti rí fídíò àwọn people pẹ̀lú Shettima. Ẹni sì mi ò tí rí fídíò pẹ̀lú àwọn Boko Haram. A lè sọ, ó lè wà o, ó lè wà o. Ẹ wá wo iye ẹ̀mí táwọn Boko Haram yìí ti gbà, ẹ wo iṣẹ́ láàbí tí wọ́n ti ṣe ní Nàìjíríà. Nàìjíríà, ẹ jẹ́ ká wake up. This one is no matter of religion or no religion. Ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ gbọ́rọ̀ láti ẹnu àwọn ọmọ Nàìjà.
Tú ẹ jẹ́ kó wá bá wa dá sí o. Ẹ náà, ẹ jẹ́ kó wá bá wa dá sí náà. Bọ́ ṣe báwọn pípì ṣe ń pa kúkú bẹ́ẹ̀ náà ń pa kúkú, bẹ́ẹ̀ ṣe ń pokùnrin náà ń pobìnrin, kí ló dé? Ẹ jẹ́ kó bá wa dá sí náà. Ẹ mọ̀ kó tó bí Trump nínú ni ìgbà tí èho Nàìjíríà tó ń bá criminal, tó ń bá ṣe, tó ń negotiate pẹ̀lú criminal. Èho Nàìjíríà, Africa já nǹkan kan, ìdí ká kówó jẹ la giant sí.
Giant of Africa.
Ẹ nà, ìdí ká kówó jẹ ibẹ̀ la giant sí. Ká kówó lu jẹ ibẹ̀ la giant sí. Ẹ̀ ń bá criminal, ẹ̀ ń negotiate pẹ̀lú criminal. Nǹkan tó bí Trump nínú nìyẹn. Tó bá jẹ́ pé kí Trump bá wa dá sí ọ̀rọ̀ Boko Haram yìí, ló máa settle nǹkan tó wà nílẹ̀ yẹjọ́ tí ọlọ́ẹ̀jẹ́ kó wá dá sí.
God bless you.
Tẹ́yìn government wa ò bá ti lọ́wọ́ ń bẹ̀, tẹ́yìn bá ti lọ́wọ́ ń bẹ̀, ẹ̀ àláwọn people yìí kọ́ wá bá wa dá sí. Kọ́ bá lé àwọn Boko Haram jìnnà, kọ́ yé pa wọn, kọ́ yé pa àwọn ẹbí wa mọ́, kọ́ yé pa àwọn èèyàn wa mọ́. Yes, kọ́ bá wa dá sí. Ẹ báwọn làwọn Boko Haram ṣe rí plane, tó ṣe rí copter tó ń ṣe nǹkan tí ò dáa yẹn? Báwọn ṣe ń répo, báwọn ṣe.
Báwo ni Boko Haram ṣe rí helicopter tó ń lò? Ibo ni Boko Haram ti rí helicopter? Ta ló ta fún wọn? Ibo ni Boko Haram ti rí ìbọn tí wọ́n ń lò? Ibo ni Boko Haram ti rí oúnjẹ tí wọ́n ń jẹ nínú igbó? Ibo ni Boko Haram ti rí epo tí wọ́n ń lò? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, jí, má sùn. Donald Trump máa bọ̀ wá. Ẹni inú ọdùn mọ́ òun kòkó lè díkẹ́. Donald Trump máa bọ̀ wá. Ẹ bá mi pé Donald Trump kó máa bọ̀ wá sí Nàìjíríà. Á nídìí ẹ̀, á nídìí Donald Trump, á nídìí ẹ̀ Nàìjíríà. Ẹ jọ gba yín tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ bá mi follow backup page mi ká lè máa lò fi ṣe program. Page mi tí mò ń lò yìí, wọ́n ti report, wọ́n ti flag, oríṣiríṣi ni wọ́n ti ṣe sí, so kò gbádùn mọ́. Ẹ jọ, page tí mo fẹ́ gbé sókè, ẹ jọ̀ọ́ bá mi follow ẹ̀, á lè máa lò yẹn fi ṣe program. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, page tí mo gbé sókè yẹn lórí TikTok, ẹ̀yin tẹ́ bá ti bá mi follow ẹ, bá mi follow ẹ̀, ká lè máa lò fi ṣe program. Eléyìí tá à ń lò yìí kò dá mọ́, kò dá mọ́, wọ́n ti bà page yẹn jẹ́. Ibo ni Boko Haram ti rí ìbọn? Yéè, ọmọ Nàìjíríà, èèwọ̀ lèwọ̀. Ah, mo wà lórí program, ẹ jọ̀ọ́, one minute.
Jẹun, báwọn ṣe ń live, báwọn ṣe ń ṣe gbogbo nǹkan. Ẹ nà Ẹ kàn ń parọ́ fún wa ni, ẹ kàn ẹ ní wàhálà, ẹ tún fàtẹ́gùn sí i. Kí ló dé? Ẹ̀yin náà lẹ wà nínú òkùnkùn tẹ́ ń ta fàsínù mọ́lẹ̀. Ẹ jẹ́ kí Trump wá help wa lórí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, call yẹn wà important ni. Ó dẹ̀ ká mi lára pé mo wà lórí program ní call yẹn wọlé. Kò dẹ̀ ṣe má gbé, kò ṣe má gbé. I have to pick the call now. Ẹni yìí sí ó sọ̀rọ̀ sókè yúùtù lẹ́ni yìí. Ẹni yìí sọ wípé àwọn fi ọwọ́ sí kí Donald Trump gbórí wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá fi ọwọ́ sí, ẹ bá mi kọ sí comment section. Ẹ jẹ́ ká wo ẹ̀yin tẹ́ máa fọwọ́ sí, àbẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, àbẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, tí ẹ bá fẹ́ sọ sọ̀rọ̀ tó wà lẹ́yìn, ojú òpó ṣí sílẹ̀. Gbogbo ohun tẹ́ni yìí tó sọ nínú fídíò yìí, ó mú yes yes àbí kò mú yes yes? Ó mú yes yes àbí kò mú yes yes? Ó mú yes yes ìdákú. Ẹ láti máa dá sétò, ẹ jẹ́ gbé kúrò ní Bluetooth. Everybody, ẹ sọ̀rọ̀ sókè. Hello.
Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ilé ń gbọ́ yín.
Ọ̀gá, ọ̀rọ̀ tẹ́ bá wa sọ lẹ́yìn o, pẹ́ ká sí pariwo yìí o. Ṣé àgbà pé mo sọ fún yín lápẹ́ mo ló rìn wọ́n bọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, olúkálùkù àgbàrọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ọ̀rọ̀ yìí kàn ló mọ̀ o, àwọn tó pa èèyàn wọn ló mọ̀. Wọ́n dẹ̀ mọ̀ mọ̀, wọ́n fi ń ba ìjọba wa ìjẹ́ ni. Ó yẹ kí bàbá wa wá tají báyìí. Wọ́n bá ṣe fẹ́ pìlù kan pìlù kó olúkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nípa ìpọ̀jù o. Kọ́ gba Donald Trump láyè kó máa bọ̀ tí ó bá sì kàn mí bẹ́ẹ̀ o. Tí ó bá sì kàn mí bọ̀, because àwọn náà ti ń jáde. Ọ̀gá wọn ti fọhùn lẹ́ẹ̀bá pé tí wọ́n bá fi tí àwọn bá pa nìkan tó bá pa padà, problem ni o. Àbá ń lọ ṣàkàkùlà àwọn AK-47. Ẹ jẹ́ torí mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí kó máa bọ̀.
Ẹ ṣe ìyá wa.
Ẹni tí ò jẹ́ gbé òní kú gbé o.
Bẹ́ẹ̀ni.
Kó máa bọ̀, ọmọ tó wọ́n bá wọ́n dẹ̀ wọ́n bá jẹ̀jẹ̀ ń jagun o, wọ́n ti jagun kó tó bírú àwa. Kọ́ńdọ̀ kan torí ọlọ́ pípa ìpọ̀jù. Wọ́n mú bàbá máa kéwù sí wọ́n nìkan lájà ṣe kan. Ṣé màálù àtẹwúrẹ́ ṣé the same thing?
Oṣù wa.
Màálù àtẹwúrẹ́ ṣé the same thing ni? Kọ́ má tẹ̀ wá, kọ́ má gbé wa, kọ́ má fìlú wa mọ́ jẹ, kọ́ má gbé wa mọ́ra wọn. Nǹkan tó fi wá ṣe ni pé wọ́n ń pa wọ́n fi wá ń ṣe súyà. Wọ́n dẹ̀ lájẹ́ kan náà. Ẹran tó bá wọ́n ni wọ́n ń pa, ó jẹ́ lórí ni wọ́n pa wọ́n pa báyìí. Ìkà ni wọ́n. Ìkà ni wọ́n. Wọ́n ọlọ́ọ̀kan ló ń sọ bàbá wa ìlọ́dọ̀ wọn. Ìkà ni wọ́n o, bàbá múlò ìkà ni o.
Àdàfo yín.
Ìkà ni o, wọ́n mọ̀ ọmọ bàbá ọba ìjẹ́ ni o. Tí bàbá wá jókòó kọ́ wà rò pé tí àwọn bá dàgbà kọ́ lọ bí dàgbà lọ, àbí wọ́n ṣe tẹ́lẹ̀ wọn tó ń gbé fẹ́lòmí, kọ́ wá worú yàtà tó wá jẹ wá. Wọ́n ṣàánú wa.
Àdàfo yín.
Bó jẹ́ yọ̀kan ni bàbá ṣe fún wa. Bó jẹ́ yọ̀kan ni bàbá ṣe fún wa, kọ́ ṣe fún wa o. Tó jẹ́ pé orúkọ wọn náà ò ní parí nínú ìwé ìtàn. Torúkọ wọn á dẹ̀ bá dáadáa ní pé ọpẹ́lọpẹ́ bàbá Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Ló gbà wá nínú ìyà.
Kò sí rọ́ńbẹ́.
Ló gbà wá nínú ìyà. A fẹ́ràn bàbá o, kí bàbá náà kan jọ̀kọ́ lùfẹ́ fún wa o.
Ẹ ṣeun gan.
Gidigidi.
Afẹ́ bàbá torí ní ìdàgbà wà fún bí àwọn àwọn mẹ́ta ni wá. Ìwà ọmọ bí àwọn Fúlàní fẹ́ fi ṣe lápá sọ̀rọ̀ wa. Tó wá tó lè wá di egungun ẹja sí wa lọ́rùn, kí ló dé kó wá bí gbà? Ẹjọ́ kọjú títí kọ́kọ́ kí Donald Trump kọjá kó wọlé wá. Kó tí tó bá jù bẹ́ẹ̀ gan kó tún wọlé. Kó gbà nínú yàyẹ pọ̀ jù. Ìyá pọ̀ jù wá dúró wá lè ṣe kí síbi láì wọ́n dúró lọ nìyẹn. Kí ló dé? Ẹni tó yọ̀ dájú. Tó yọ̀ dájú.
Ẹ̀mí yóò jọ wọ́n lójú. Ẹ̀ẹ̀kan náà ni.
Kọ́ ọgbọ́n ṣe gbẹ̀kọ́. Kí ló dé? Tí ó bá sí nǹkan mi fẹ́ ní ké kọjá kí àwọn tó lọ lásán kan wọlé. Tí ó bá sí nǹkan mi ìdípẹ́ tí wàá gbọ́ fún wa fi ń takáàtì kọjá kan wọlé ẹrù ògbódo. Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe gan, ẹ máa bẹ́tò yín lọ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe àdúpẹ́. Ó yá, ó yá, ó yá, yá, next. Ẹ pè wọlé kó ní kálukú wá sọ òpínú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí Donald Trump náà wá, nǹkan tẹ́ rí tí ẹ ò fi fẹ́, ah, ẹ má bínú, nǹkan tẹ́ rí, kí ló ṣe? Ẹ má bínú, mo bọ̀. Nǹkan tẹ́yin bá rí tí ẹ ṣe fẹ́ kí Donald Trump kó wá, ẹ̀yin náà ẹ pè wọlé, ẹ sọ ibi tó bá gbà kọjú sóní kálukú. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ sọ. Ó dá mi lójú pé irú gbọ́dà tó ṣe fídíò tí mò ń play nígbà tá à ń pariwo Yorùbá Nation, tí Sunday Igboho dìde, wọ́n ń pa wá o, kọ́ má pa àwọn èèyàn wa mọ́ o, kí Fúlàní má pa wá mọ́. Ọ wà láyé gbà yẹn o, àbí wọ́n sí láyé? Ọ wà láyé, wọ́n dágunlá. Ṣùgbọ́n nísìnyí ó ti wá ṣe kí ni, ó ti wá kọjá bẹ́ẹ̀. Ẹ̀mí everybody ò gbé mọ́, ọkọ̀ everybody ò gbà á, àyà everybody ò ṣe kí ni, kò gbé mọ́. Ó ti di woro sí woro báyìí sí. Kọ́ ní kálukú wá ṣe kí ni, kó máa sọ̀rọ̀ sókè lókun. Gbogbo àwọn tá a ní kó ṣe tó tó tó, kájọ pariwo, kájọ gba ìran Yorùbá lóko ẹrú tí wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́n gbà yẹn.
Lásìkò yìí.
À ń gbọ́ yín.
Tó ní àwọn tọ́nà àwọn ò gbádùn Nàìjíríà yẹn. Ṣẹ̀dá àwọn èèyàn wa gan, ẹjọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn lídà wa yẹn náà tó fi yé yín. Ṣe rí ọ̀rọ̀ Amẹ́ríkà tí gbogbo wọn sọ tán ní bóyá ìsọsísì kan ni wọ́n fẹ́ wá kó Nàìjíríà. Ẹ sọ fún mi nú wọn, èrè wo ni gbogbo wọn jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó já wọn lórí wa gan, ẹ ti padà sígbà ayé àwọn ayé Jákàndé, ayé Jákàndé nígbà yẹn, èmi mo wà náà tó jà àǹfààní yẹn nígbà yẹn. Àwọn tó já wọn lórí wa gan nígbà yẹn, a máa rí inú wọn gan tó jẹ́ pé bó tiẹ̀ já wọn àbí àbúrò wọn tó jẹ oore ọ̀fẹ́ gbà yẹn nígbà ayé Jákàndé. Kẹ́rí ọ̀rọ̀ àwọn èèyàn wa Nàìjíríà yẹn, mi ò mọ nǹkan tó ń ṣe wọ́n. Àwọn tó fẹ́ gbà wá lẹ̀, opportunity ní irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí, opportunity burúkú ni. Tó bá fèsì àwọn Fúlàní tó ń pa wá, káwọn èèyàn náà wá kọ́ wá dìde pé àdìsẹ́ enough. Irú àwọn ọlọ́pàá tó ń jáde tó ń yìn wọ́n sájà sí yẹn, ẹ́ wá tọwọ́ wọn bọṣọ.
Ọ̀rọ̀ ọlọ́pàá kẹ̀ làwọn
Kọjá káwọn pípì wá ṣe nǹkan tó, kọjá káwọn pípì wá ṣe nǹkan tó fẹ́ ṣe, kó wọ́n ṣe ìsọ́sì tí gbogbo wa ń pariwo yìí. Àǹfààní wo kò làwọn kan jẹ́ ń bẹ̀? Kò sọ títù, kò sí road, kò sí iná, kò sí anything.
Kò yé mi.
Tí àwọn èèyàn gbádùn Nàìjíríà sà?
Wọn gbádùn.
Káwọn èèyàn lè fi máa jáde pé, tí wọ́n máa jáde pé ẹ kí ni Amẹ́ríkà fẹ́ wá ṣe? Ẹ ọ̀rọ̀ Nàìjíríà sún mi o. Ẹ gbogbo àtolórí àti gbogbo wọn, ẹ wo bó ṣe ń purọ́, irọ́, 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 àti olórí purọ́, àwọn ọmọlẹ́yìn wọn gan irọ́ ni. Tẹ bá rántí gbà tí wọ́n lọ sí China gbà yẹn, tí gbogbo wọn kóra wọn lọ sí China, tó ní bí Nàìjíríà ṣe máa rí ní plan táwọn plan yẹn, ẹ̀yìn gbàgbọ́ ẹ̀ látìgbà yẹn.
Ibo? Ẹ ṣeun gan ni Kọ́là, ẹ ṣe àdúpẹ́.
Wọ́n wá múlẹ̀ fún wa Nàìjíríà.
Inú àwọn ọmọ Nàìjíríà dùn.
Wọ́n jẹ́ káwọn
Ìlú mi ni mo ti rí tó jẹ́ wípé ìyà máa ń dùn mọ́ wọn nínú ni. Ìyà máa jẹ́ wọn, wọ́n dẹ̀ máa gbàlù, wọ́n máa jẹ́, wọ́n máa kọ ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Nàìjíríà ni mo ti rí wẹ̀.
Mi wàá mọ ọgbà tí Nàìjíríà ṣe báyìí o.
Ẹ ṣeun Kọ́là, ẹ jẹ́ àgbẹ̀ pọ̀ mi. Ẹ ló mà.
Ẹ̀jẹ̀ má bínú pé mo torí ọ̀nà.
Àtọ̀.
Wọ́n kígbe resources, ṣáwọn kan gbádùn resources wọn yẹn?
Kò yé mi.
Ṣó gbádùn ẹ̀? Débi ń pààyàn lọ́sàn-án, pààyàn lóru, pààyàn ní gbogbo ẹ̀ yìí. Lẹ́wọ́n ni wọ́n á kó wọn lẹ́rú. Wọ́n kó lẹ́rú gbà ní faramọ́ ẹni máa dọ́jà àsìkò. Ẹ ṣé wọ́n ti àti dẹrú tẹ́lẹ̀ báyìí? Ìdájọ́ àmọ̀ kó wọ́n máa sọ́bà wọ́n dẹ̀ máa fi mọ́ra sọ́fẹ̀ àsùnmá ìlú bá láyé jẹ́. Ilé ẹ̀jọ́ jẹ́ méjì lójúmọ́ o, tọ́ ni wọ́n fẹ́ kó wọn lẹ́rú wọn resources. Sọ pé resources dọ́dọ̀ yìí nítorí èèyàn rí resources. Ẹjọ́ kí tó náà sọ̀rọ̀ kó máa bọ̀. Lẹ́tí kí ẹ̀jẹ̀ kí kiri ẹ̀jẹ̀ kó máa dọ́dọ̀ àwọn bàbá wọn yìí o.
Ẹ̀yin náà lẹ máa bá wa ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ wà náà lẹ máa bá wa ṣe ẹ.
Mo ti ṣí àbá, mo ti ṣí àsáwọn abroad dáadáa. Tá a lè rí gbéjé fi tán bá fẹ́ gbéjé, ìyá ẹ̀ pọ̀ jù.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Ìyá ẹ̀ pọ̀ jù o.
Ẹ ṣeun mà, ẹ ṣé gan ni. Now.
Nígbà tẹ́ ẹ̀ pariwo kí Donald Trump má wá, kí Donald Trump má wá, ṣé kó continue àti máa pa wá? Ṣé kí wọ́n continue àti máa pa wá? Àbáwọn Nigerian politicians, ẹ ti rí súrà wípé wọ́n tó tán, wọ́n máa dìde, wọ́n máa protect yín, wọ́n máa secure yín, ikú ò ní pa yín mọ́. Ìbéèrè ni o, because àwọn kan bọ́ta pé kí Donald Trump má wá, kó má wá. Ṣé kí Donald Trump má wá kó dẹ̀ máa pa àwọn èèyàn lọ, àwọn tó kàn ló mọ̀ o? Ṣé nítorí kò tí kàn wá àtàwọn ẹbí titi ẹ? Ṣé nítorí kò tí kàn àwọn ẹbí tiẹ̀ lọ ṣe rò wípé kí Donald Trump má wá? Èrè kí ló ń jẹ ní Nàìjíríà tó wà wò wípé tí Donald Trump bá wá, wọn ò ní rere yẹn jẹ mọ́? Tó bá sọ̀rọ̀ wípé èèyàn benefit ní ìlú ẹ̀, mi ò rò anybody benefit anything nílùú yẹn. Tẹ bá dé benefit, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin tẹ́ ń lọ, ẹ̀yin tẹ́ ń gbádùn ìlú yẹn, iṣẹ́ owó yín lè ṣe. Ọmọ bó ṣe ò jẹ ni yín, kò sí ìgbádùn kankan tíjọba provide fún yín. Gbogbo nǹkan níjọba fi ṣe kíni ló fi sọ yín sínú ìgbèkùn. Gbogbo nǹkan tẹ̀yìn pọ́nlé, tẹ̀yìn gàgàgà bò, tẹ́ ẹ wò pé gold wá o, kùsà wá o, kíní kan wá o. Ẹjọ́ torí Ọlọ́run àlàyé, ẹ̀yin tẹ́ ìsunkún gold, ẹ̀yin tẹ́ ìsunkún gùsà, ẹ̀yin tẹ́ ìsunkún ohun àlùmọ́nì tó wà ní Nàìjíríà, èwo lẹ jèrè ẹ̀ níbẹ̀ láti gbọ́ tẹ́ ti dé ayé? Ẹlòmíì ti lọ 60 years, ẹ̀yin ìyá 65 years tóun náà máa bá wọn pariwo sí pé ah, kí Donald Trump wà wá o, ó fẹ́ wá kó resources wa. Ẹ bá mi bìyà 65 years yẹn léèrè pé láti ìgbà tó ti dáyé, àti bàbá 70 years àti 90 years, ẹ bá mi bí wọ́n pé láti ìgbà tó ti dé ayé, ṣé wọ́n jèrè resources rí láyé wọn? Ṣé wọ́n mọ ibi tó wọ resources Nàìjíríà wọ̀? Kí ni ohun rere tí wọ́n fi lè súre fún orílẹ̀-èdè wọn pé Olúwa, nítorí wípé orílẹ̀-èdè yìí ṣèyí fún mi, nítorí tí mo jèrè lórílẹ̀-èdè mi, nǹkan báyìí, nǹkan báyìí kò ṣẹlẹ̀ lórílẹ̀-èdè mi. Canada ò ṣe ìlú mi. Kò síjọ́ tí mo bá sùn, tí mo bá jí, tí mi ò ní dúpẹ́ fún Ọlọ́run lórí orílẹ̀-èdè tí mo wà yìí. Ṣé mo lè dúpẹ́ fún Nàìjíríà lẹ́yìn Ọlọ́run? Jọ̀ọ́ o, túbọ̀ ṣẹ́gun fún wa. Àdúrà ṣẹ́gun, ṣẹ́gun, ṣẹ́gun. Àtijọ́ táwọn ti gbàdúrà ìṣẹ́gun ní Nàìjíríà, ṣógun Nàìjíríà ṣẹ́? Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Tó bá sọ wípé àwọn ogun kan wà tó jẹ́ pé àdúrà máa ṣe tì, òun lógun Nàìjíríà. Kò sí ogun náà mọ́ láyé yìí tí àdúrà ṣe tì ju ogun Nàìjíríà lọ, because tó bá jẹ́ wípé àdúrà rí ṣe ni, kò yẹ kí Boko Haram wà Nàìjíríà mọ́. Mi ìlàdúrà ń gbà o. Ibi tá a bá ti mọ̀ wípé Ọlọ́run ti kẹ̀yìn sí ìlú yẹn, ìlú tọ́lọ́run bá ń gbọ́ títí ẹ̀ lẹ́ máa gbàdúrà ìṣẹ́gun fún, lógun ìlú yẹn máa ṣẹ́. Ọlọ́run kò gbọ́ ti Nàìjíríà mọ́, ó ti reject ẹ̀. Ọba tí gbọ́gbé aládùúrà, ó ti reject Nàìjíríà. Kò gbọ́gbé Nàìjíríà mọ́, kò gbọ́gbé aládùúrà mọ́ ní Nàìjíríà yẹn, kò gbọ́ mọ́. Ogun Nàìjíríà ti dogun tí ò lè ṣẹ́ àfi tí ìlú yẹn bá pín. Láìpẹ́ ìlú yẹn, bógun ìlú yẹn ṣe máa máa lọ nìyẹn lẹ́sẹẹsẹ. Tẹ bá gbọ́ pé kó máa lọ bẹ́ẹ̀, ó ti wà bẹ́ẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ẹ fún mi ní àdúrà ìṣẹ́gun tẹ gbà ní Nàìjíríà tó ṣẹ. Àwọn bàbá Adébóyè gbàdúrà gbàdúrà, wọ́n tún jẹ̀bi àdúrà. Tí bá parọ́, ẹ kọ sí comment section. Ah, bàbá mi, ẹ̀gbọ́n mi, ẹ ká sọ sà. Ẹ̀yin tẹ̀ tí máa wà lálẹ́, kálẹ́ lọ́dọ̀ yìí. Ẹ kújọ́ mẹ́ta. Ìyá mi kọ́ mi àtàwọn àbúrò mi. Ẹ kú iṣẹ́ ìlú. Mo bá wá TikTok lẹ́kọ̀ọ̀kan, mo máa ń ríṣẹ́ yín bẹ̀. Ẹ lẹ́sà. Ẹ gbọ́ mi, àwọn bàbá Adébóyè gbàdúrà gbàdúrà, wọ́n jẹ̀bi àdúrà. Oyèdépò gbàdúrà, ó jẹ̀bi àdúrà. Àwọn tí CAC gbàdúrà, wọ́n jẹ̀bi àdúrà nítorí ogun Nàìjíríà. Ẹ fún mi ní church tí ò kí ń ṣe gbàdúrà pé Ọlọ́run. Okay sir. Ẹ fún mi ní church tí ò gbàdúrà wípé Ọlọ́run bá wa ṣẹ́gun orílẹ̀-èdè yìí. Ẹ yíyan, ẹ jẹ́ ká jọ ogun kíní náà. Tó bá sọ wípé orílẹ̀-èdè tí Ọlọ́run bless pẹ̀lú religion jù, Nàìjíríà ni o. Gbogbo ẹ̀sìn tó wà láyé yìí, yàtọ̀ sí Jehovah Witness nìkan ní founder ò kí ń ṣe Nàìjíríà. Tí n bá parọ́, ẹ kọ sí comment section fún mi. Yàtọ̀ sí Jehovah Witness nìkan ní founder ò kí ń ṣe Nàìjíríà. CAC, Nàìjíríà ní founder. Ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá. Celestial, Ègùnmọ́yé ilẹ̀ Yorùbá, òun ní founder ẹ̀. Kí ló ti pè é? Oyèdépò, Nàìjíríà, ọmọ Yorùbá. Mountain of Fire, ọmọ Yorùbá. Ọlọ́run bùkún ilẹ̀ wa, ẹ má jẹ́ àfàyọ̀fọ́. Ọlọ́run bless wa. Inú ogun orúkọ orílẹ̀-èdè Nàìjíríà tá wà yẹn, òun làdúrà ò ṣe gbà mọ́. Ẹ jẹ́ kí Yorùbá tiẹ̀ dá dúró, kẹ wá wò bóyá wọ́n máa gbàdúrà ìṣẹ́gun lẹ́ẹ̀mejì fún orílẹ̀-èdè Yorùbá kógun yẹn tó ṣẹ́. Kẹ wá wò bóyá bàbá Oyèdépò ò ní jèrè àdúrà, bóyá bàbá Adébóyè tó ti jẹ̀bi àdúrà nínú Nàìjíríà, bóyá wọn ò ní jèrè àdúrà nínú Yorùbá nation. Kérúbù and Séráfù, Nàìjíríà ni. Mountain of Fire, Nàìjíríà ni. Ẹ̀gbọ́n mi ti send the request. Ah.
Mountain of Fire Nàìjíríà ni. Gbogbo àwọn ṣọ́ọ̀ṣì tó wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, tẹ bá dé Israel, ẹ bá Sẹ̀lẹ̀ bẹ̀, ẹ bá Kérúbù bẹ̀, ẹ bẹ́lẹ̀ bẹ̀, ẹ bá tọ̀hún bẹ̀. Gbogbo ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé Nàìjíríà ni founder gbogbo ẹ̀ ti wá, ẹ bá wọn bẹ̀. Wọ́n dẹ̀ wà lórílẹ̀-èdè káàkiri. Gbogbo orílẹ̀-èdè tó dẹ̀ wà, ogun ayé wọn ṣẹ́, wọ́n jèrè àdúrà, wọn ò jẹ̀bi àdúrà. Ibi tó ti wá wá gangan, wọ́n jẹ̀bi àdúrà níbẹ̀. Àdúrà wọn ò gbà, àdúrà wọn ò gbà. Ẹ wá lè ṣìfẹ́ rí pé wọ́n Nàìjíríà. Donald Trump, please come. Àwọn tó bá tún fẹ́ tẹ̀lé Donald Trump wá, kó máa bọ̀. Àwọn tó bá fẹ́ tẹ̀lé wá, kó máa bọ̀. Bàbá mi, ẹ bá mi gbóhùn sókè tẹ bá fẹ́ bá dá sétò. Àgbọ̀ yín sá o. Ok, àti gbọ́ yín sá.
Ẹ kú jọ́ mẹ́ta, àwọn ọmọ ńkọ́?
Àlàáfíà la wà sá.
Good to see you. Kí ni àṣírí ẹwà yín gan?
Ọlọ́run ni.
This is too much.
Ẹ ṣé, bàbá mi.
Yes, mo kí gbogbo ní, mo kí gbogbo ọmọlúwàbí Yorùbá tí ó ń gbóhùn mi ní everywhere. Èmi ni mo máa ń kọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi every now and then.
Mo sì máa sọ̀rọ̀ pẹ̀ later pé ẹ̀yin ni mo pariwo lé lórí pé àbí ó ṣọ̀rẹ́ ẹ, wọ́n máa pè mí lọ́rẹ̀ẹ́, who are you? So ẹ̀yin ni.
Díẹ̀ mi.
Ẹ káàbọ̀ sà. Yes sir.
Ladies and gentlemen, ẹ má jẹ́ n parọ́ fún yín. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orin ìdùnnú. Àmọ̀nà tètè máa bọ̀, àmọ̀nà tètè máa bọ̀. Nàìjíríà ti dàrú o, àmọ̀nà tètè máa bọ̀. Ẹ̀ṣẹ̀ ń borí ẹ̀ṣẹ̀ rí o, àmọ̀nà Ladies and gentlemen, kí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
tètè máa bọ̀. Àmín.
Àmọ̀nà wa báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbẹ̀ pé Trump ni o. Ẹ gbọ́, ó dàbẹ̀ pé Trump ni. Ṣe rí nínú ìwé Bíbélì fọ́wọn Kìrìsìtẹ́nì tó bá wà lórí afọ́nrán, tẹ́ bá ní Bíbélì lẹ́gbẹ̀ẹ́ mẹ́rin, ẹ lè bá wa wo nǹkan tí mo fẹ́ sọ yìí. 1 Corinthians 1:27.
Kò sí Báìbù mi tó sí.
Kò sí Báìbù lẹ́gbẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ sà.
Ok, nǹkan tí ó túmọ̀ tó tí scripture yẹn sọ invariably ni pé bóyá ẹ bá mi sọ dáadáa ní Yorùbá, mo rántí, but màá ṣàlàyé ẹ̀ díẹ̀ bí ti ṣe mọ̀ pé àwọn oníṣẹ́ bí a máa ń lò wọ́n gbà mí láti tún nǹkan ṣe. Mo mọ̀ bóyá mo sọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
1 Corinthians 1:27, oníṣẹ́ bí, ẹ mọ̀ pé lójú lot of people, wọn ò like nǹkan tí Trump ṣe. Èmi gan ò like àwọn ways ẹ̀ ń gbà mí, gbogbo tó ṣe ń ní àwọn immigrant lára nǹkan kan, gbogbo tó ṣe ń dà wọ́n láàmú l'Amẹ́ríkà, gbogbo tó ṣe ń dà wọ́n láàmú Canada náà, gbogbo tó ṣe ń fi tax sórí ọjà kákàkiri gbogbo àgbáyé. But Ọlọ́run mọ tó máa ṣe ń ṣe. God ways is not man's ways. Gbà míì wà, àwọn nǹkan tó dáa lọ́lọ́run máa ń lò láti fi correct nǹkan. I'm saying this because we been praying for God's divine lórílẹ̀‐èdè Nàìjíríà pé ta ló lè gbà wá, ta ló lè gbà wá pẹ̀lú gbogbo àwọn tó ń pa àwọn yìí. Kò ń ṣe ìgbà Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀. I am not a supporter of Bọ́lá Ahmed Tinubu gbogbo. I wish him best of luck. I don't hate him, but mo mọ̀ pé òun kọ́ ló lè ṣe. Ọlọ́dà ṣe ní tó bá yẹ pé mo sọ dáadáa. Ìgbà títí ẹ̀kọ́ ló ti bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n, wọ́n ti bẹ̀rẹ̀ láti gba Goodluck. Ìgbà tó rí Buhari rẹ̀ débẹ̀, wọ́n rò pé Usman Dan Fodio tó ti kú, òun ló dé yìí, eléyìí ló máa bá, òun ló máa Ẹni tó ṣe pa àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, wọ́n pa wọ́n jálajàla ni nígbà tí Buhari wà bẹ́ẹ̀.
tó máa gbà wá.
Tòótọ́ ọ̀rọ̀ ní kó máa sọ̀rọ̀. Àwọn arábí ìtọ́jẹ̀ tí ń pa àwọn èèyàn, they must have killed over 2 million people untimely ní different region of Nigeria. Kí ló dé? Kí ló dé? Kí là ń gbé? Kí là ń fà? One of the finest best jet fighter in the whole of Nigeria, Tolúlọpẹ́ Arótilé wá, ọwọ́ wọn náà mà lọ́mọ yẹn mà ti lọ. Àbí ẹ rántí?
Kò sí rọ́bẹ̀, bàbá mi. Ọ̀pá gbé àgbọ̀ judgement kankan lórí ẹ̀, no justice.
Bí eré bí eré ṣe máa dúró àwọn èèyàn tó ti pa bẹ́ẹ̀ yẹn. Délé, kí ló ti ń porúkọ ẹ̀, Délé Gíwá, láti in the 80s, ọwọ́ àwọn arábí náà ló ti lọ pé kí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi tèmi o. So many people, over 20 local government between Benue and Plateau, òun lọ people yìí lọ ti dàrú, tó jẹ́ pé gbogbo àwọn tó wà ní àwọn local 20 local, each local government, àwọn tó wà bẹ́ẹ̀ wá ju 4 million lọ. They are all displayed. Wọn ò lè gbé ìlú wọn mọ́. Àwọn tó ti pa wọ́n ti pa wọ́n, àwọn tó ti jẹ wọ́n ti jẹ wọ́n. Ó wá di pé bàbá lọ báyìí, ìyá lọ báyìí. Wọ́n dẹ̀ ṣe títí wọ́n tún ṣe dé ilẹ̀ Yorùbá. Òun ni bàbá Sunday Adéyẹmọ Ìgbòho ṣàti dìde ńgbà yẹn pé, ah ah, kí ló dé? Kí ló dé? Ẹni sùúrù, ẹ̀yà ara bí yìí. Èmi dẹ̀ ti rí àwọn Yorùbá, sorry, èmi ti rí àwọn Nigerians kan tó bẹ̀rẹ̀ sí sọ òyìnbó òṣì, tó bẹ̀rẹ̀ sí bá kí ló dé, à nídìí Trump, à nídìí kíríkà, nídìí Amẹ́ríkà, ta ló máa gbà yín?
Ìmọ̀ o.
Máa gbà yín tí nọ́mbà wa ṣe máa reduce díẹ̀díẹ̀ nìyẹn, máa kọ́ máa kan ní, máa kan máa kan ní, ó máa kan everybody if care is not taken. Trump lásán, ikọ́ lásán ló wú o. Lásán ló kọ̀.
Twenty ní o. Gbogbo wọn ti Ẹ wo wèrè tó lóun kọ́ lóun kó Boko Haram wọlé wípé Shettima ni gómìnà ti ń sọ tiẹ̀, gbogbo wọn ti ń jábọ́ lórí kókó sọ̀rọ̀ kó wù kọ́. Ẹ má sọ̀rọ̀ yìí lọ, bàbá mi.
Ọ̀rọ̀ á dàbí ìgbà tó máa ń sọ pé àwọn èèyàn kan kà bòròbòrò, wọ́n náà kà bòròbòrò. Tí Sàràkí ṣe ń sọ, òun ni Gumi ṣe ń sọ títí ẹ̀, òun ni El-Rufai ṣe ń sọ títí ẹ̀. Àwọn ọ̀kan dẹ̀ ti wà tó yẹ pé wọ́n ní wọ́n ti kẹ́rù wọn, wọ́n sá kúrò Nàìjíríà torí Trump. Wọ́n fèsì ọ̀nà Chad níwà Chadian president ìyẹn ti lọ kó gbogbo àwọn sójà àṣìṣe sí ibodè pé ẹ má jẹ́ wọlé, ẹ má jẹ́ wọlé o, ẹ má jẹ́ wọlé. Bí ṣé ti gbọ́ yẹn àbẹ́ ti gbọ́ yẹn?
Bí tí gbọ́ yẹn, bàbá mi.
Wà láìta láyìí.
Tí gbọ́.
Tuntun mo fún yín yẹn, ẹ gbọ́. They were getting ready to charge the government. Wọ́n ti kó wọn sójà wọn jáde. Àwọn wèrè tó ń bọ̀ láti Nàìjíríà, má jẹ́ wọ bí o. They are running away from Trump. Tweet lásán ló kọ, kò tẹ̀ tí ìwú kọ́. Ẹ jẹ́ tì mí, ṣé kí rọ̀bọ̀ rebe yìí la máa wà tẹ́ máa deliberate, ẹ máa sọ pé Amẹ́ríkà wọ́n
Ẹ bá wa ṣí ètò.
Ẹ jẹ́ kí Ọlọ́run kọ́lọ́run jẹ́wọ́ ṣẹ́ ra ẹ̀. Nàìjíríà ti bàjẹ́. Àwọn èèyàn kan tí wọ́n ní ẹ mineral resources, àwọn mineral resources náà dà.
Mílíọ̀nù àtẹ̀yìn kò tiẹ̀ mọ̀, ẹ lómi ò mọ̀ nǹkan tó jẹ́ bí ó kàn gbọ́ ni ẹ gbọ́ òun ẹ̀ gan báyìí.
Tí ó jẹ́ bẹ́ẹ̀ tó pé millions of barrels of epo ló ń wà ló ń kó kúrò Nàìjíríà, wọ́n tún fi ń ní lára ni. Wọ́n lọ ń fi epo nílùú òyìnbó, wọ́n á fọ epo láti inú kànga Nàìjíríà, wọ́n á ní wọ́n lọ fọ nílùú wèrè kan, wọ́n á tún kó wá, wọ́n á tún import ẹ̀ padà. Ṣe pé wèrè ni wọ́n? Ṣe pé kò sí orí pípé? You call yourself giant of Africa. Four refineries lẹ́ni, four, only four. America state kan ní more than refinery mẹ́fà, just one state. Àjẹwádìí òṣì yẹn for a long time. Ẹ má bínú tí mo ṣe ń sọ lọ because.
Ẹ máa sọ̀rọ̀ yín, bàbá mi, ẹ máa sọ̀rọ̀. Àní kí everybody sọ̀rọ̀ sókè ní sẹ́ẹ̀. Ah, hey.
Bí mi ni We cannot continue like this. Nàìjíríà ti di rọ̀bọ̀ rébé. Trump tó ń bọ̀, kó ń ṣe pé bóyá ó wá fẹ́ wa orí ẹ̀ pé náà, àwọn eléyìí ní intelligence. Tí wọ́n bá fẹ́ mú èèyàn kan láàrin ọjà, èèyàn kan yẹn lọ́ máa dán gbọ́, wọ́n mú lọ nìyẹn. Àwọn Gumi, wọ́n máa mú wọn lọ. El-Rufai, wọ́n máa mú lọ.
Akpabio, wọ́n máa mú lọ. Akpabio go safe.
Bẹ́ẹ̀ni.
Kò safe. Gbogbo wọn pátápátá. Ah.
Gbogbo owó tó mú, gbogbo owó tó ń kó sàkàtà.
Adẹ̀gbẹ́ tó fẹ́ gbà wá, adẹ̀ tún takò.
They will name them. Ó máa kan àwọn gómìnà yín wà láìka láti wọn láti Ọlọ́run máa bọ̀ mi ṣẹlẹ̀ yìí. Ó máa kan àwọn senator yín. Ẹ gbọ́. Because they are all moving money out of Nigeria. Owó public fund, owó òlù. Àṣebí bàbá èmi ló kàn. Ó ní wọ́n ní times three ló ń fún àwọn gómìnà sínsìn. As a federal allocation, kí ló fi ń ṣe? Kí ló fi ń ṣe each governor? Kí ni wọ́n fi ń ṣe? Owó gbogbo Ọ̀yọ́ orí jàgàjàgà. Even Lagos, flower planting project ló ń ṣe káàkiri táwọn èèyàn ń fò sókè. A lot is going on. Kò lè jẹ́ kí nǹkan máa rí báyìí, kò jẹ́ kí nǹkan máa lọ báyìí. Máa kọ́ ní àwọn Fúlàní wọn gbọ́n gbọ́gbọ́ o, àbí góò lọ́gbọ́n wọn gbọ́kọ́.
Gbọ́kàn.
Ṣé àwọn nìkan ni kọ́ máa gbé ìbọn, kọ́ máa pa àwọn èèyàn káàkiri? Kí ló dé tálàṣẹ tó fẹ́ dẹ́rìjì wá gan Nàìjíríà? Kò sẹ́ni tó deserve láti ní ìfọ̀kànbalẹ̀. This is too much.
Púpọ̀ jù.
Ìgbà tó pa tó ń lọ pé àròjìnlẹ̀ wá, ó dùn mí, ó dùn mí gan, ó dùn ẹlẹ́dàá mi. A 24 years old girl. It took them nearly 2 days láti sọ pé àwọn báyìí lọ́pa nínú bárà. Ẹ tún parọ́ pé àwọn ọmọ school ẹ̀ kan pé wọ́n jọ lọ school, wọ́n reverse to àkọ́mọ̀ nítorí Ọlọ́run. Kí ló dé tó ṣe pamọ́ yẹn? Wọ́n ní tó bá wà lójú òfurufú, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń wa aeroplane, wọ́n ló máa ń pa àwọn jù.
Boko Haram, Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ ni wọ́n dẹ̀ yọ ọwọ́ ẹ̀ kúrò nílé ayé. Òun jẹ́ ọmọ tó níyàn. Gbogbo àgbàlagbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀jẹ̀ ń wò, ẹ̀jẹ̀ ń wò báyìí. Star girl nílẹ̀ Yorùbá, star girl, ọmọ ológo ilẹ̀ Yorùbá, 24 years old, an asset to the nation. Wọ́n pàdé yẹn, gbogbo ìdẹ̀ jákẹ́ lọ, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀rù ń bá everybody láti sọ̀rọ̀. Eléyìí ò dáa. Anybody ló lè ṣẹlẹ̀ sí. Àwọn ará bíi ìtajà ń sọ yìí, àwọn Fúlàní tá a sọ, wọ́n ń dúnkokò mọ́ bàbá mi ló kàn.
Á dà fún yín.
Bàbá dúnkokò mọ́ irú Gumi yẹn wà láìka láti wọ́n láti síláwà, ó jẹ́ kó wà ní ẹ̀wọ̀n báyìí. Ó lọ sí Saudi Arabia, gbogbo ẹnu mo fi gba, gbogbo èèyàn ló mọ̀, ó wà lórí news. Ẹ mọ Gumi àbẹ̀mẹ̀ tó ń jẹ́
Ah ah, Gumi tó lé padà ní Saudi, wọ́n lé padà ní Mẹ́kà, àwọn òjò wọlé, wọ́n ní terrorist ni. Irú terrorist yẹn dẹ̀ gbẹ̀nu Nàìjíríà, àwọn ọ̀rẹ́ ní ti ṣe fún. Wọ́n dẹ̀ gbà kọ́ máa pe peace meeting.
Nígbà tó tún dé, ó tún conduct press conference táwọn Punch, Guardian, Vanguard, gbogbo bẹ̀rẹ̀ sí forígbórí pé Gumi ti wọlé padà, kọ́ wa lọ interview wèrè.
Wọ́n lọ interview ẹ̀ náà. Ó máa ń jókòó báyìí with full confidence, ló máa jókòó síwájú kámẹ́rà pé kò sí nǹkan kan téèyàn kankan lè ṣe fóun. Ẹ sà, bàbá mi, àló tuntun ti sọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn tó lọ́lẹ̀ yìí. Ó tún ti jáde, ó tún ti sọ̀rọ̀.
Ó tún ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ ṣe ló tún threat Tinubu.
Bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ yẹn. Ah, Tinubu, ẹ lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Amẹ́ríkà. Ẹgbẹ́ fẹ́ jẹ́ kí Amẹ́ríkà government kó ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government. Nǹkan tó wọn Nàìjíríà kan fẹ́ kó jẹ́ kọjọ ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́ papọ̀. Tẹ́ bá ṣiṣẹ́ papọ̀, ó máa dá wàhálà lẹ̀. Wọn alábọ̀dé ti wà ṣẹlẹ̀, àwọn sójà wa wà láìka iṣẹ́ wọn powerful gan. We call them gallant soldiers for so many years. Wọ́n lọ sí different African nations tó jẹ́ pé wọ́n lọ jagun bẹ́ẹ̀, ogun àjàyè ni. Wọ́n lọ sí Liberia, they went to South Africa, they call them gallant soldiers. Different places lọ Syria ló wọ́n lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ti ní sè, but kí ló wá dé tó jẹ́ pé àwọn tó ń pè ní gallant soldier yìí, mélòó ni Àwọn Boko Haram tó lè parí wọn?
Boko Haram. Kò yé wa o.
Nítorí pé wọ́n ti mú ọwọ́ wọn, wọ́n ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ wọn, wọ́n máa dúró de order. Àwọn tá ló fẹ́ gba order lọ́wọ́ ẹ̀? Àwọn Fúlàní tó wà lókè.
Bàbá mi, ẹ jẹ́ sáré ka news tó jáde fún wa. Gumi ni o. Only don't vote for politicians who will attack, kill bandits. They are our warriors in the forest. Ṣẹgbọ́n? Only they are our warriors in the forest. Kẹ má dìbò fún ẹni tó bá ti lè takò wọn láti pa bandits. Don't vote for politicians who attack, kill the bandits. They are our warriors in the forest. Ohun tó sọ nìyẹn. Àwọn news ẹ̀ ló kórè fóònù mi yìí. Òun tún lélẹ̀. Ó ní allow bandits to guide our forest for peace to reign. Lẹ́nu Gumi, allow bandits to guide our forest. Àwọn bandits tó ń ya wọ ṣọ́ọ̀ṣì, tó ń pa èèyàn 300 a day, tó ń pa èèyàn 400 a day, tó ń pa èèyàn 200 a day. Ẹ wá yí èèyàn kan tó fẹ́ gba ìran yín nínú ìyà, tó dìde togun-togun tìjàtìjà wípé tí ẹ bá ti wá solution sí ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ ogun bọ̀. Gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ní sunkún orí, ẹ wá kóra síta ẹlẹ́fẹ̀ẹ́. Ẹ rí pé wọ́n ti fi ṣe wá Nàìjíríà yẹn. Bàbá mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó serious gan, ladies and gentlemen. Sẹ́yìn ò mọ̀ pé àwọn tó ń pè Boko, tó bá mú wọn, wọ́n ní wọ́n lọ rehab wọn, wọ́n fi sí wọ́n ṣe rehabilitation yẹn mí ni pé wọ́n lọ ń tọ́jú wọn, wọ́n fẹ́ change brain wọn, pé brain tó fi ń pa àwọn èèyàn yẹn, pé kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa nǹkan kan. Wọ́n á máa fún wọn ní owó kàbìtì, 150,000 nígbà Buhari, 150,000 monthly. Wọ́n á ránṣọ sí wọn lọ́rùn, aṣọ T-shirt white, ṣòkòtò tẹ́pìkà white. Àwọn yẹn tó bá wá kìlọ̀ bẹ́ẹ̀ bí after few months, wọ́n á wá kó wọn lọ kọ́ lọ join sójà, kọ́ lọ join sójà. Lẹ́yìn ìgbà tó bá join sójà, wọ́n ń pa àwọn sójà wa.
Ẹ àwọn sójà gidi, wọ́n waste life wọn. Tó bá ti ní kó lọ fún mission báyìí, àwọn sójà Boko Haram tí wọ́n pè ní repentant Boko Haram tó ń kó aṣọ sí lọ́rùn, wọ́n á dẹ̀ máa pa àwọn sójà gidi sínú gbó síbẹ̀ tó bá ti lọ fún mission.
So ṣe pé American government ò lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn eléyìí, because tó bá ṣiṣẹ́ pẹ̀lú wọn wà láì, wọ́n máa lọ jẹ̀bi ni. Ẹgẹ́ tí mi sìn, ẹbí ló máa jẹ. Ṣé ẹ máa permit mi fún àwọn doubting Thomas tó bá wà nínú ilé tí mo believe pé gbogbo èèyàn tí ó ń lè sí wa báyìí sí, ọmọlúwàbí Yorùbá ni wọ́n, and they are sensible. Ẹgẹ́ tí mi sìn, mo fẹ́ jẹ́ kó gbọ́ kan tí mo fẹ́ sáré play yìí.
À ń gbọ́
yìí. Tí mo fẹ́ play yìí, sójà kan ló pè wọlé sí live show kan, Nigerian Info ló máa ń pè show yẹn. It's a very popular show lórí àlejò lájà.
Ẹ̀rọ ayélujára.
Ẹ ṣe ìyá mi òyìnbó pọ̀. Ẹ jẹ́ tí mi sìn, sójà yẹn pé wọlé, ẹgbọ́n nǹkan tó sọ, màá pè é fún gbogbo àṣìkà gbọ́.
Caller from Ilupeju on the line. Hello, sir.
Ṣé ẹ gbọ́?
À ń gbọ́ yín, sà.
Just this afternoon. I'm an ex-soldier, Sandra. I wasn't just the Nigerian soldier, Sandra. EMS. I was in the battalion. And we were fighting Boko Haram, Sandra. We went to war. I'm a left-handed person. So I'm a sniper. I was one of the best snipers. I was shooting, no morale, nothing, nothing, no pay, no means of communication to my family. My father thought I was dead. I was fighting, I was shooting. One of our soldiers shot me, Sandra, on my ribs. Sandra. Shot me on my ribs. He said in Hausa, it means that I kill people too much. I was fighting Sandra. They shot a woman and her daughter. I was trying to save her second child, Sandra. I was running. They shot me, Sandra. I was barely breathing. It paid the grace of God for me to survive.
No, I'm sorry. They shot you on purpose?
They shot me on purpose. They say I too kill people. They said in Hausa,
I don't understand what that means. You too kill people. What does that mean?
It means I kill Boko Haram too much.
Ṣé
I was one of the best snipers, Sandra. I don't miss my shot. I'm a left-handed. I don't miss my shot. That's what they did. No morale, nothing. No pay. Understand? No pay, Sandra. You just fight, fight, fight. They need to investigate them, Sandra.
Did you retire? Did you retire?
Sandra, I resigned.
Okay.
I wrote a letter and I resigned. I don't want to do this job again. I don't want to serve the land again. I don't want.
Ẹ brother, ẹ bá mi pause ẹ, bá mi pause ẹ, bá mi pause ẹ bẹ́ẹ̀ yẹn sà. Ṣé gbogbo wa là ń gbọ́ nǹkan tó play fún wa yẹn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wò wá lórí YouTube, Facebook, tí ẹ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tí ẹ bá gbọ́, ẹ sọ no, no, no. Ọ̀rọ̀ tó ní agbára, Àṣírí ìjìnlẹ̀ ni wọ́n play fún wa yẹn. Ẹ wo àsìkò kan, wọ́n láwọn 420 repentant Boko Haram, ìjọba kaṣọ sí wọn lọ́rùn. Àsìkò kan, wọ́n láwọn 200 repentant Boko Haram, wọ́n kó aṣọ sí wọn lọ́rùn. Àwa tá à ń pariwo fún Odùduwà nation, tí a jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran wa, a sọ nígbà yẹn, èmi personally mo ṣe show nípa ẹ̀. Mo ní tó bá di woro sí woro, bàbá mi, mo mọ ẹṣin máa play ẹ̀ continue o. Mo ní tó bá di woro sí woro, gbogbo àwọn repentant Boko Haram yẹn, wọ́n á fèsì àwọn Nigeria military, wọ́n á tẹ̀lé àwọn títí wọn. Èmi Lady K ṣe show yẹn, mo sọ̀rọ̀ yẹn. Òun lẹ wá ń gbọ́ yìí, òun lẹ wá ń gbọ́ yìí tẹ́gbọ́n mi play fún wa yìí láti ẹnu sójà tó lọ fight Boko Haram. Àwọn sójà ẹgbẹ́ ẹ sà, ẹ ṣì máa send kíní yẹn sí mi. Àwọn sójà ẹgbẹ́ tí ìjọba jọ ní kó lọ fight Boko Haram, wọ́n dẹ̀ ń yìnbọn fún wọ́n nítorí ó ti pa Boko Haram jù. Wọ́n ló ti pa Boko Haram jù, ó ní láti sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ọlọ́run má ṣe wá ní dídìrì ní Nàìjíríà. Àwọn máa ní àwọn ti kó àwọn sójà dé o, wọ́n ti kó àwọn sójà sínú gbó o, wọ́n ti wá Boko Haram lọ lórí irọ́. Sójà tó kó sínú gbogbo kó wá Boko Haram lọ, ó fẹ́ lọ kí àwọn tiẹ̀ ní pé ẹkú ìjọ mẹ́ta ó fà, ṣé gbogbo ẹ̀ dùn, ṣé ẹ̀ nídìí ọ̀tá sí kábàáyé kó wá àhálà ti yè fún yín nínú gbó ni. Ẹ lọ wo most of the videos. Ẹ yọ ọmọ Yorùbá, Nigerians, wake up! Ẹ má yẹ kókó tí láti máa bóbó yín. Ẹ lọ wo púpọ̀ náà àwọn videos táwọn Nigeria military máa ń ṣe tó máa láwọn face Boko Haram. Did you see them shooting Boko Haram? No. And they will be doing video. They will say, "Mọ́tàjẹ́, mọ́tàjẹ́, oya oya, shoot ẹ gbogbogbogbogbò." Igbó ni wọ́n yìnbọn fún. Igbó ni wọ́n yìnbọn fún. No, wọ́n dàbí mi ò ṣeré, mi ò parọ́. Ọ̀rọ̀ tẹ̀sán yìí ló jẹ́ kí iye tèmi gan ṣì. Kíní tẹ̀sán yìí ló jẹ́ kí ìṣẹ̀ṣẹ̀ wá pick pé ẹgbọ́n náà. Mo sáré flashback. A lot of video ló wà lórí social media náà. Tí ẹ máa rí àwọn Nàìjíríà sójà tó máa láwọn yìnbọn fún Boko Haram. Ṣe rí Boko Haram níwájú wọn? No, igbó ló yìnbọn fún. Wọ́n kọ̀ mọ́mọ́, wọ́n waste ọ̀tá. Wọ́n àti drama ni. Drama yẹn lọ́mọ wá kó síta, lọ́mọ jù sílé. Àwọn máa ní olówó ṣé o, wọ́n ti kó àwọn ọlọ́pàá àtàwọn DSS àti sójà, wọ́n ti wà nínú gbó pẹ̀lú àwọn Boko Haram yẹn, wọ́n ti ṣe sórí ibi tó ti pa Boko Haram. Kí ni result fídíò tẹ máa padà rí? Ẹ máa padà rí Boko Haram tó máa láyà àwọn Nàìjíríà sójà, àwọn Nàìjíríà sójà tó jẹ́ innocent, tí wọ́n jẹ́ ògidì. Ẹ máa rí Boko Haram ó máa pa wọ́n lọ rẹ́kẹrẹ́kẹ́. Boko Haram á ju fídíò fún yín, ṣùgbọ́n ẹ ní rí fídíò face to face wípé Nàìjíríà sójà ó yìnbọn fún Boko Haram. Àfi kẹ́kọ̀ọ́ máa gbáriwo tùkẹ̀tùkẹ̀tùkẹ̀tùkẹ̀ bọ́, ẹ máa gbá drama, ọba ní fire, follow, go go. Ó tiẹ̀ ní fídíò kan, bọ̀bọ̀ yẹn fẹ́ lè yàgbẹ́ sára bó ṣe hó, bó ṣe pariwo lójú ogun. Bẹ́ẹ̀ ni mo wò pé aṣojú ogun náà lèèyàn ti ráyè pariwo báyìí. Jìnnìjìnnì òmú ẹ. Mo dẹ̀ wo gbogbo fídíò yẹn, mi ò rí traces orí Boko Haram kan báyìí. Ẹ̀yin èèyàn, tẹ́ bá ti ń come across àwọn fídíò yẹn, ẹ máa wò ó dáadáa láti ẹ̀ nílò. Ẹ jẹ́ kí yè wá sí ànádà ògùn ìsọ̀yè lélẹ́yìí. Tẹ́ bá ti yé ní fídíò, tó bá ti sọ wípé fídíò àwọn sójà tó lọ fèsì Boko Haram rèé, ẹ wò ó dáadáa, ẹ jẹ́ kí yè wá kó ṣí. Ẹ ní rí traces orí Boko Haram kan báyìí, ẹ ní rí. Ẹ kàn máa gbọ́ wípé wọ́n yìnbọn dànù ni. Game ní gbogbo ẹ̀. Donald Trump, you are welcome in the name of the Lord sí Nàìjíríà. Mọ́ bọ̀ wá.
Amọ̀nà tètè má.
Kó máa bọ̀ wá. Tó bá jẹ́ solution bá ṣe máa bọ́ nìyẹn. Kò possible kí Donald Trump kó wá dé, kó wá gbà wá lọ́wọ́ àwọn tó ń pa wá léde léde, kó wá sọ wípé òun fẹ́ gbẹ́sẹ̀ lé wa, òun fẹ́ máa pàṣẹ lé wa lórí. Tí gbogbo wa bá wí ìbẹ̀rù kúrò, ẹnu ta fi sọ wípé Adégún la máa fi sọ wípé Adé Ògún mọ́. Àwa là ń pariwo láti dé, Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá. Tí Donald Trump bá wá dé tó ti ṣiṣẹ́ tiẹ̀, á fẹnu wa sọ fún ni wípé òòlù wá jọba lé wa lórí, kò yá mọ́ ọ lọ. Àṣokò ẹrú mọ́, àṣokò ẹrú mọ́ tábọ̀ lè sí. Ẹ lọ wo iye tí Amẹ́ríkà gan máa ń gbé fún Nàìjíríà. Tí Nàìjíríà tó bá ti dàsìkò pé ẹ kíní kan ṣẹlẹ̀ nílùú o, kíní kan ṣẹlẹ̀ nílùú, ẹ lọ wo iye tí Amẹ́ríkà tó gbé fún Nàìjíríà. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn olórí yín ni wọ́n kówó yín ní Nàìjíríà lọ́lọ́ fi ra lé sí ìlú òyìnbó. Ẹ mọ iye létí àpábí òrà ni tí ó mọ iye léṣòwò rẹ competition against ẹ. Ṣé ẹ mọ̀ ni? Ṣé ẹ mọ iye létí bàbá Tinubu rà fọmọ wọn ni? Ẹ wo ọmọ bàbá Tinubu obìnrin bìnrin Abibat, ẹ wo ilé tó gbé l'Amẹ́ríkà, owó wọn lọ fi rà, kò ṣiṣẹ́ kò ṣàbọ̀. Ẹ wo àwọn ẹrù jẹ̀jẹ̀ tọmọ yẹn ń lò, ìka mẹ́wẹ̀ẹ̀wá báyìí ló fi tó diamond sí. Ẹ mọ iye tó worth aago ọwọ́ Ṣèyí Tinubu, ẹ mọ iye tó worth àwọn ọmọ tí Ṣèyí Tinubu ò tí ì bí, bàbá bàbá wọn ti ra lé fún wọn sí ìlú òyìnbó. Ẹ̀yin wá fẹ́ kú sí Nàìjíríà. Ibi tó parí iṣẹ́ yẹn sí, Ọlọ́run àbàjẹ́. Àfi kíyè wá kó ṣí. Let Donald Trump come. Ẹ jẹ́ kó wá. Tó bá dé ní kí gbogbo wa wá túbọ̀ lọ́dọ̀ ògùn kìyà dáadáa. Tó bá ti ṣiṣẹ́ tó sọ wípé òun fẹ́ wá ṣe tán, ẹnu wa la máa fi sọ ohun tá a fẹ́. Amalgamation wa ti expire. We have the 100% right láti sọ wípé a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró, àṣemọ́ pẹ̀lú wọn Nàìjíríà. Brother mi, ẹ máa bá mi play audio yẹn nìṣó, mi ò ní wáyé tì.
Ṣeun gan. So èmi náà tún sọ̀rọ̀ lórí ẹ̀, ladies and gentlemen. Ṣé Tí àwọn Americans bá dé, fún ẹ̀yin tẹ́ sọ pé, ah, America tó bá dé, tó bá tẹ̀ jẹ́ pọ̀tẹ̀ máa wá, ó yẹ kó ṣiṣẹ́ pẹ̀lú Nàìjíríà ti kàn. Ṣé àwọn Boko Haram lẹ yìí lọ́ máa bá ṣiṣẹ́? Ẹ ṣáwọn ilé lọ́ máa bá ṣiṣẹ́? Àwọn tó máa jẹ wọ́n lẹ́sẹ̀? No, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká Americans, they have lot of intel, they have lot of information nípa nǹkan tẹ́yìn gan Nàìjíríà tẹ́ mọ̀ wọ́n mọ̀. Ṣé mọ̀ pé kọ́wọn Americans tó wá nígbà tí Buhari wà bẹ́ẹ̀ last year, wọ́n sọ pé unusual movement of humans, wọ́n ń rí wọn tó wà l'Ábùjá tó ń lọ lọ́gọ̀jọ́ rẹ̀ yìí tí ń sun. Àwọn ní satellite tó wà lórí òfurufú tó jẹ́ pé sensor ẹ̀ bá wọn máa pick up ó agbẹ́gbọ́ àgbáyé tó ṣe ń cover ẹ̀ nìyẹn. Lára àwọn advantages àwọn satellite ẹ̀ nìyẹn, security intelligence ni. Tó bá dẹ̀ ti rí àwọn pé, ah, àwọn ilé kan gbọ̀n kadà, nǹkan tó gbé dání yóò dàbí ìbọn nínú radar wọn, wá zoom ẹ̀, yóò pick it up, they will pick it up. Ah, ewu ń bẹ lóko ló jẹ́ ṣe bí wọ́n mọ̀ Nigerian government pé, ah, báyìí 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 ń ṣẹlẹ̀, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. They have lot of information. Ẹ get me? Ẹ jọ, ẹ jẹ́ ká encourage àwọn Americans, ẹ jẹ́ ká gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Gbogbo mineral resources tẹ sọ pé wọ́n fẹ́ gbà, kò wúlò fún ẹ, kò wúlò fẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Wéré kan ó pẹ́rẹ́ sọ́tà, òun ló ní oil block ju gbogbo Nàìjíríà. In the next 500 years, wọn ò lè lépo lọ́wọ́n àdúgbò wọn níbi tó ti wá. Àwọn tí Ìgbò tó lépo yẹn gan ọjọ́ gbádùn ẹ̀. Ẹ̀yin ẹ pín gbogbo epo sọ́wọ́, òde fìlà sórí báyìí, owó kìíní ẹ̀ sórí báyìí, òpèrè ẹ̀ sọ́tà ẹ̀ ìwọ́dẹ̀ ní epo rẹpẹtẹ. These are the kind of people tí Trump máa ṣí díẹ̀ síta. Nǹkan tẹ́yìn ò believe pé ó ń ṣẹlẹ̀ wà láyà ṣì ìyẹn òkú gbádùn. Ẹ mọ̀ pé Trump ò gbádùn, kò sẹ́ni tó lè wọ̀. Bàbá ò lè lọ fẹsẹ̀ wọ́n náà wọ́n ni ó. No, kò possible, wàláì kò possible, because this guy will say he doesn't know when to stop. Gbogbo àmì ìwà àwọn aṣèrè òun lọ́lọ́run máa ń lò. Òun ni mo ṣe sọ fún pé ká lọ wo 1 Corinthians 1:21, go and check it again. Another thing tí mo tún fẹ́ sáré play quickly, òun ni ẹ máa gbà mí láàyè, mo lè show video yẹn, but mo ò ní show video yẹn. I will send the link to you.
Okay, sir.
Lára àwọn jàǹbá táwọn Fúlàní yìí ṣe, ẹ máa gbọ́. Arábìnrin kan ni, Haúsá ni, wọ́n mú, wọ́n bá ní wọ́n bá sùn. Ó wá kúrò ní Nàìjíríà, ó lọ sí Amẹ́ríkà, ó náà òun ní wá mọ́. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́.
Ẹ tún máa gbọ́.
Wallahi idan abu yana kama da yawmul kiyama, Allah yana ganin shi. When I was in captivity, I saw that. I saw horror. I still have
Orí live TikTok ló ti ṣe léyìí pọ̀ lọ́wọ́ àwọn mẹ́rin lọ́wọ́ àbẹ̀, ẹ máa gbọ́ lọ.
Nightmares, bad nightmares. Sai an rike ni har yau har gobe akan horrors da na gani. Akan horrors da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you will not know.
Multiple times.
You will not know the pain. You will not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody helped me. No one. No one. That's what's happening right now to our children. That's what's happening right now to our children. Nobody's said anything. Nobody's accepted any refugee from northern Nigeria. Nobody.
Gosh. Ṣe rí irú fídíò yìí, brother mi, ẹ bá mi pọ̀ sí ẹ̀ sà. Ṣe rí irú fídíò yìí, ó yẹ kó ra jù sí Donald Trump. Àwọn tó bá mọ bí fídíò eléyìí tó wà lọ́wọ́ wọn tó play fún wa yìí bó ṣe lè dé ọwọ́ Donald Trump, kí wọ́n bá wa tún jù yẹn náà sí, kó lè mọ̀ wípé ó gbọ́dọ̀ wá sẹ̀. Ẹ gbọ́ ohun tí lady yẹn sọ. Ó ní wọ́n rape òun several times. That means pé òun kò lè sọ iye ìgbà tó ti kó sọ́wọ́ tó ti rape ẹ̀. Kò lè sọ iye ìgbà. Ah, ó mà ṣe o. Kò lè sọ iye ìgbà tó ti kó sọ́wọ́ ní Nàìjíríà. Ẹ̀yin tí kéde yóò tí kàn tọkàn ló ń fi ọ̀rọ̀ kan sọ fún yín wípé Donald Trump fẹ́ wá kó resources. Tẹ́ ẹ̀ bá sọ fún wọn pé kò ní dá fún yín, kò ní dá fún resources yìí, ṣe ní resources mọ́ lù yín rẹ̀. Kí lè rẹ resources yìí tẹ́ jẹ? Ó better kí Donald Trump tètè máa bọ̀ wá. Ọlọ́wọ́ ò ní jẹ́ kókó yìí. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, àwọn kan nílé ní kí o látẹnumọ́. Bẹ́ẹ̀ ni, obìnrin ni mí, máa látẹnumọ́. Ẹ wọ lórí bobobo bí ẹja koté tó ń pè ní kí lorúkọ ẹ̀dọ́ tó lòun ní president àwọn Afẹ́nifẹ́re youth. Ẹ̀yin tá bá wọ́n ti orúkọ dìdìrín yẹn jẹ́, bá kọ́ sí comment section, tí wọ́n kidnap, tó ń yìnbọn sọ́ta, tó ń yọ tàbọ̀ sí ìdí ẹ̀. Ẹ̀yin tá bá wọ́n ti orúkọ ẹ, bá ń kọ́ síbi orúkọ wèrè ti pa mi lórí, torí wèrè ni lọ́dọ̀ Lady K. Ohun tèmi àti ẹ̀ ò ṣe lè settle nìyẹn.
Mi ò tí rẹni tó máa gbà lọ́wọ́ mi pé Lady K fi máa ilẹ̀ má dẹ̀ bù mọ́. Màá bu tí Jésù máa fi dé ni. Màá continue àti máa bú. Tí bá sì ṣe bú báyìí, tí bá tí wọ́n ti gbọ́ báyìí, máa sọ. Nǹkan tí mo ṣe ètí ẹni yẹn kí sì nìkan òun ni wípé statement wípé òun ń gbọ́ wípé ó ṣẹlẹ̀, òun ò mọ̀ pé ó máa kan òun. Ẹjọ́ torí ọlọ́sórí méjì ló gbé sórí. Ṣé bẹ́lẹ́dùmarè ṣe dákọ́ ló ṣe dá àwọn tó ṣẹlẹ̀ sí? Nígbà tó gbọ́ pé ó ṣẹlẹ̀ sí àwọn èèyàn, kí ló ṣe sí? Ẹ má jẹ́ kó kàn wá ká tó mọ bí kinní ṣe burú tó. Bó ṣe wà yẹn tó máa fi kú, ojú àpá ò lè dàbí ojú ara fún. Bóyá tó bá jẹ́ wípé òun náà ti lo opportunity, power tó wà ní ìkápá ẹ̀ tó fi jẹ́ youth president àwọn Afẹ́nifẹ́re, tó bá yẹ pé ó ti lò nígbà tá à ń pariwo Yorùbá Nation, bóyá ìbá tún help struggle yìí, àbá má tún bára wa bí tabára wa, ìbá má le tó bó ṣe lè dé. But nígbà yẹn náà, ó gbọ́, ó ṣe tí kòkó tẹ̀lé olóṣèlú. Nígbà tó kidnap ẹ̀, àwọn Yorùbá Nation ló sunkún wá bá o lólórí burúkú ara ẹ̀. Kò rí àwọn Nigeria politicians kí wọ́n help ẹ̀. Nígbà tábùkù mẹ́kọ̀ọ́ dìdìrì òpònú ẹlẹ́pẹ̀jàbàjà bẹ́ẹ̀ tó tún máa sọ̀rọ̀, ó lóun máa ń gbọ́ bí èmi àti yín ṣe ń gbọ́ ilé náà sí. Ẹ má jẹ́ kó kun ẹni tó súnmọ́ wa kára tó ta wá ká tó dìde. Ní few months ago, ọ̀sán gan ni wọ́n dédé pè mí wípé èèyàn mi kan, àwọn Boko Haram ti pa. Mo wá jókòó sínú ilé, mo wò báyìí pé ó ga o. Tó bá yẹ pé mi ò bá wọn dá sọ̀rọ̀ Yorùbá Nation sí, báwo ni mi bá ṣe fíìl náà? Mo dẹ̀ gbójú bẹ̀ bí mo ṣe wá sọ lórí social nìyẹn pé tó àwọn Boko Haram wọ́n ti mú kèmí náà, ṣùgbọ́n mi ò jẹ́ kó dùn mí nítorí mo ti mọ̀ pé iṣẹ́ burúkú tó ń ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ wá gbọ́ tẹ́ ignore, tó bá wá kan àwọn tó súnmọ́ yín, ẹlòmínú yá pokùnso, ẹlòmínú yá gbé nǹkan jẹ, àbígbà tó bá kí ìyàwó yẹn ní tẹ́ fẹ́ràn jù láyé yín tí wọ́n bá yín fà lábẹ́ yà, báwo lẹ ṣe fẹ́ fì? Kì í ṣe gbogbo èèyàn ló ní ọkàn tó gbà, tó ní ọkàn àti ara tó lè fi gba nǹkan sí, tó lè fi ignore. Kì í ṣe gbogbo èèyàn lẹ́mí wọ́n gbé. À ń sọ eléyìí kí gbogbo ọmọ Yorùbá lè jí, especially that country called Nigerians. Ẹ jí, ẹ má sùn. Allow Donald Trump to come, because the Nigerian politicians, they are not ready to do anything. What they are after is their political mission. That is the only thing. Tó bá jí làárọ̀, ọ̀rọ̀ òṣèlú wọn lọ́rọ̀. Bó bá jí lọ́sàn, òun lọ́rọ̀. Tó bá jí lálẹ́, òun lọ́rọ̀. Wọn ò rí tí wọ́n payé, wọ́n ba ayé àwọn èèyàn jẹ́, wọn ò ríro. Ẹ wá rí Mẹ̀sáyà nígbà tá a pariwo ẹ fún wa Yorùbá Nation, wọ́n lẹ́nu wá rù. Ẹni tó dìde kọ́ má pa àwọn èèyàn mọ́, Sunday Igboho. I think this is the right time. Tí Donald, bàbá Tinubu bá kọ̀, tí ó bá gbé embargo gan kúrò lórí Sunday Igboho, kí Donald Trump bá wa dá sí yẹn náà. Ó dà pé is the only messiah we have now tó dẹ́rù bà Nàìjíríà, because Nàìjíríà sì mí tìtì gbogbo àríwọ́ àròwọ́ kan àrò rẹ̀ dìyẹ. Ohun tí Donald Trump torí ẹ̀ fẹ́ wáì, òun náà lọ torí ẹ̀ gbé embargo lórúkọ Sunday Igboho, òun lọ torí ẹ̀ ju èmi ìsẹ́wọ̀n 4 months náà wípé kọ́ má pa àwọn èèyàn mọ́. Nàìjíríà dẹ̀ ṣe fún wa àṣegbé. Ẹ wá ní kí Donald Trump máa wà, ṣé kọ́ máa pa àwọn èèyàn yín lọ àṣe àpagbé ni? Ẹ wá lọ wo Nigeria of today. Tí ọba kan bá dìde tán, tó dìde togun-togun, tìjàtìjà, típò tó wà wípé enough of killing, ọba yẹn máa fẹ̀wọ̀n gbára àbí kí wọ́n kó ba kó padà ṣẹ̀sí, kó ṣe ẹlẹ́yà ní Nàìjíríà. Tí bá parọ́, ẹja mi náà. Ṣé ẹ mọ iye ọba tó ti ṣe ẹ̀sín tí àwọn Nàìjíríà politicians ti fi ṣe ẹlẹ́yà nítorí wọ́n sọ òtítọ́ ní ìlú Nàìjíríà yẹn? Kí ló mú gbogbo àwọn ọba tó kù tí wọn ò lè sọ̀rọ̀? Nítorí wọn ò fẹ́ ṣe ẹ̀sín, wọn ò fẹ́ ṣe ẹlẹ́yà. Òun ló jẹ́ kó dákẹ́. Táwọn náà ṣe ń ṣe kíni tó ṣe bá wọn lò lọ bó ṣe ń lọ. Ṣé bó ṣe wá lọ yẹn, ṣó wá pè mí àti yín? Ṣé ọmọ tá àti bí, báwo lẹ ṣe fẹ́ kọ́ láyé gbé? Ayé tèmi àti yín gbé nínú Nàìjíríà of today, ayé ìnira ni. Inú ìnira la wà, ìnira burúkú burúkú, ìnira tó dé bá ẹlòmíì nínú Nàìjíríà, kò lè fi ṣépè fọ́tẹ́ ẹ̀ pé kọ́tọ̀ wòrí kò nira tó wòrí, kò lè ṣe ìpín ẹ̀. Ṣé ẹni tí kidnapper múlẹ̀ méje mẹ́ta tí wọ́n ti bá sùn níbàkúbà, ṣé yẹn ló máa fi rẹ̀ tọrọ fọ́tẹ́ ẹ̀? Wàá gbọ́, "I can never pray this kind of things for my enemy." Kò tẹ́ máa gbọ́ tó máa sọ nìyẹn. Àbẹ́ni tí kidnapper ti sọdá láàbò ara, àbẹ́ni tí Boko Haram ti pa ògo ìdílé wọn, ṣóun ló máa fi rẹ̀ ṣépè fọ́tá ẹ̀? Kò possible. Yorùbá ò ṣe ọ̀dájú ènìyàn, aláàánú gan. Nígbà tí mo wà ní cell l'Àbújá ní 2021, èmi àti Ọlá tó jẹ́ bí Koiki nígbà yẹn, a máa jọ sọ̀rọ̀ ránṣẹ́ láti ibi window tó ẹ̀, láti ibi ilẹ̀kùn sílẹ̀kùn. Ilẹ̀kùn tí wọ́n ní burglary, tèmi ò ní burglary. Gbàgìdì ní seal door, ilẹ̀kùn tó seal pa, ibẹ̀ lọ́jọ́ mi sí, èmi nìkan.
Àwọn máa sọ̀rọ̀ ránṣẹ́ ẹjọ́ kan, lọ́mọ yẹn wá dà wípé, ah, òun ti rádùúrà tóun máa ṣe fún ọ̀tá òun. Mo wá dà, mo ní à ẹ wá yé mi náà ládùúrà yẹn. Mo wá ń garùn bí mo ṣe máa ń garùn náà nìyí, bí ìrẹ́ni tí mo bá sọ̀rọ̀, ohun ni mò ń gbọ́ ohun máa wá máa pariwo yáyáyá ká lè gbọ́ra wa, because ẹnu ọ̀nà yẹn jìnnà síra wọn, but ká lè gbọ́ra wa, máa wá máa fẹ̀ fún, máa wá máa ranjú fò. Ó ládùúrà tó máa gbà fún ọ̀tá òun ní sí pé kí Ọlọ́run jọ̀ọ́, gbogbo ọ̀tá tó bá ń ṣe òun kọ́ ló ń bòun sọ sí irú ẹ̀wọ̀n DSS. Ah, mo ládùúrà ńlá lélẹ̀, Ọlọ́run ò gbọ́dọ̀ sọ̀yọ̀ sí irú ẹ̀wọ̀n DSS yìí, kẹ́ni yẹn máa rí ìnira burúkú burúkú, ó máa repent ní lójú ẹsẹ̀, because ẹ̀wọ̀n DSS ò dáa. Mo wá sọ di prayer point. Brother mi, mi ní parọ́ fún yín, mi ìrò bí mo gba prayer point yẹn pé oṣù kan tí mo fi dé, tí mo fi wò pé ẹ dúró náà, tí mo ṣẹ̀ṣẹ̀ wá jókòó, tí mo wá ń calculate bí ìrìn àjò yẹn ṣe lọ, mo ní, ah, mi ò lè gbàdúrà ẹ̀wọ̀n DSS fún ọ̀tá mi. Àtijọ́ yẹn ni mi ò ti fi ẹ̀wọ̀n DSS gbàdúrà fún ọ̀tá mi mọ́ pé kí Ọlọ́run sọ ọ̀tá mi sí ẹ̀wọ̀n DSS níbi tó worst sí. Ẹ jẹ́ ká jí, ọmọ Nàìjíríà. This is the time. Tí a bá jẹ́ kí àkókò yìí kó lọ, tí àjókòó ká ro àròjinlẹ̀ pé òkè tàbá ní pé kẹ́ni má wá gbà wá, ta ló fẹ́ gbà wá? Ṣé ọba tó ti fowó dín lẹ́nu? Ṣọba tó ti jẹ dòdò tí ò lè sòdodo? Àbí ṣé senator tó jẹ́ wípé owó owó lọ́wọ́ àáfíà àwọn gbogbo ló bá yí àwọn ọmọ kéékèèké obìnrin jẹ́? Ẹ lọ sí airport, ẹ rí àwọn ọmọ kéékèèké tó fẹ́ wọ flight, ibo ló ń lọ? Wọ́n lọ dóko senator. Wọ́n, yes, wọ́n lọ dóko senator ni wọ́n níṣẹ́. Èyí tó bá dé ìwé ẹ̀ tó kàwé yanjú, tó bá wáṣẹ́ lọ sọ́fíìsì, ọ̀gá máa gba pátá díẹ̀. At the end of the day, kò tún ní fún níṣẹ́ yẹn ní Nàìjíríà. Alágbẹ̀kẹ̀lé wo lẹ ní ní Nàìjíríà yẹn tẹ̀lé sọ wípé òkè ẹni tí mo lè gbẹ́kẹ̀lé, tí mo lè sinmi lẹ́yìn wípé yes, gbogbo bóyá ni ẹni máa yọ wá nínú ìgbèkùn? Kí ló dé tí gbogbo Nàìjíríà sọ̀rọ̀ àròjinlẹ̀, àti Yíbò àti Yorùbá àti Haúsá? Nígbà election, tó bá kó gbogbo Nàìjíríà jọ 100%, a máa rí àwọn 80% tí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ wípé yes, Tinubu máa ṣe, ìyà máa dópin nílùú yìí. Kí ló padà end up sí? Ṣé ìyẹn ò tó kí ìyẹn everybody ṣí wípé Nàìjíríà ò ní hope mọ́, wípé ẹni tó máa gbà yín nínú ìyà lélẹ̀, kò sí hope kọ̀ọ̀kan nínú Nàìjíríà yẹn mọ́? Ẹ wá rí áńgẹ́lì kan tó ń bọ̀ láti ìta, ẹ wá jàdù resources, resources tó jẹ́ pé tẹ máa fi kú generation yóò lè jẹ́ ń bẹ̀. Àfi kẹ́ tún máa ṣiṣẹ́ sí àwọn tó wà nídìí resources yẹn, tó jẹ resources yẹn, àfi kó tún máa fi ayé yín kó máa fi jẹ mùlá nídìí resources. Ẹ wá sunkún resources. Kí ló jẹ́ resources? Ẹ fún mi ní definition resources ní Nàìjíríà tẹ máa sọ wípé okay o, our resources is Nigeria o, this is it, this is it o, and this is what they have been using it to do for this country. Ẹ wà lack of iná, àwọn ọmọ wà lack of education, àwọn bàbá wà lack of iṣẹ́, kò síṣẹ́, kò sí kankan nílùú Nàìjíríà. Gbogbo nǹkan Nàìjíríà F9 parallel ni.
Ó dẹ̀ wà.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa continue nìyẹn? Burúkú owó dẹ̀ wà ní Nàìjíríà. Ìlú tí mo wà yìí kò lówó tó Nàìjíríà náà. Ìlú tí mo wà, bó ṣe jẹ́ pé it's one of the best country all over the world, kò ní owó tí Nàìjíríà ní. Lásán lẹ́rọ pọ̀ pé Nàìjíríà ní giant of Africa ni. Lásán lẹ́rọ pọ̀ pé Nàìjíríà ní giant of Africa ni. Gbogbo ìlú aláwọ̀ funfun wò sòsòsòsò ní gbogbo Africa, wọ́n rí i pé yes, kò sẹ́lẹ̀ bí ẹ̀. Ọlọ́run parí iṣẹ́ yẹn. Tó bá sọ wípé ìran Israẹli aláwọ̀ dúdú, Nàìjíríà ni, Nàìjíríà ni. Ṣọ́ wá yọ lára wa? Àwọn ìkà nìkan ló yọ lára wọn. Lẹ́ni ẹlẹ́ni ìṣẹ́mọ́ yóò bítíbitì owó tó máa ti lòdù kúrò Nàìjíríà. Àwọn politicians Nàìjíríà ṣe débi wípé àwọn ọmọ kéékèèké, wọ́n tún fi wọ́n ṣe money laundry kúrò ní Nàìjíríà yẹn.
Àwọn arábí yá kà gan.
Ìkà burúkú, wọ́n fi wọ́n ṣe money laundry kúrò ní Nàìjíríà. Àwọn ọmọ kéékèèké, tẹ́ bá pàdé wọn ní airport, ẹbí wọn lè rè pé mo lọ lọ. Èyí tí ò lọ dóko, ó fẹ́ bá wọn ṣe money laundry kúrò Nàìjíríà nìyẹn. Èyí tó bá sọ fún pé I'm going for excursion, excursion kí ló lọ? Owó ló bá wọn gbé kúrò lù tẹ́ẹ̀ ní furasí lára àwọn ọmọ tẹ́ẹ̀ owó kan bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́. Ọmọ tó lò, àwọn náà ló máa tún padà bá yí ẹ̀jẹ̀, wọ́n á tún fi ọmọ yẹn, wọ́n á tún fi dá ìdílé ẹ̀ lógó gbẹ̀yìn ni, kó má bàa padà tú àṣírí wọn. Nigerians, wake up. We don't have a good political leaders in Nigeria. We don't have any savior in Nigeria. Ọlọ́run ti fọ̀nà wá. Let's join out together. Let's shout. Kí gbogbo social media bó ṣe ń wò ìkó máa wọ́n pé Donald Trump máa bọ̀, Donald Trump máa bọ̀. Ẹ jẹ́ sáré play video tí mo play fún wa, kí n play tán, kí wá play lẹ́ẹ̀kejì náà. Brother mi, ṣẹ́ṣì ní ìwúta tó fẹ́ fún wa síbẹ̀ yẹn.
Boko Haram yìí, ẹjọ́ tó yọ Ọlọ́run. Ẹ̀yin kan dẹ̀ ń sọ pé wọ́n fẹ́ wá jí nǹkan yín. Nǹkan yín wo ni àwọn Trump fẹ́ jí? Ìgbà tán jí nǹkan wa tẹ́lẹ̀, kí là ń benefit ní as a citizen ní Nàìjíríà? Ìwọ tó jẹ́ citizen of Nigeria, kí ló ń benefit nǹkan? Kí ló ń benefit ara Nàìjíríà? Tó bá fẹ́ jí nǹkan kó lọ, tó bá gbà lọ́wọ́ Boko Haram tán, kán jí kó lọ, kí gbogbo wa kájọ máa suffer ẹ̀. Ọmọ Nàìjíríà everybody, àwọn kan ń gbádùn, àwọn kan ń jẹyà. Nǹkan tá a dẹ̀ ní tó wá pín, ó tó wá jẹ. Nǹkan tí Nàìjíríà ní ó tó wá pín, ó tó wá jẹ. Wọn àwọn kan jẹ gàba lé lórí. Gbogbo ibi tẹ́ bá ti mọ̀ pé epo wà ń bẹ̀, Nǹkan orí ilẹ̀ tó bá ti mọ̀ pé epo wà ń bẹ̀, nǹkan gidi wà ń bẹ̀, ẹ kó àwọn Boko Haram síbẹ̀. Àwọn Boko Haram á bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, àwọn èèyàn á filẹ̀ yẹn lẹ̀.
Ó dàárọ̀ màmí, ó dàárọ̀.
Ẹ wá gba ilẹ̀ yẹn padà létà. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ ti pa àwọn èèyàn pa torí pé ẹ fẹ́ gbalẹ̀. Ẹ̀yin dẹ̀ níjọba wa, ẹ dẹ̀ ń fara ni wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé kí Boko Haram lè tán Nàìjíríà ni Trump ṣe fẹ́ wọlé, ẹ jẹ́ kó wọlé wa, kó ṣàánú wa. Tó bá tiẹ̀ pẹ́ bí mi rí, à ń gbọ́ news náà. Àwọn ẹbí àwọn tó máa ń pa yẹn ń kọ́?
Ẹ gbọ́.
Kò sẹ́bí yín bẹ́ẹ̀ náà, kò sáwọn ọmọ yín bẹ́ẹ̀ náà. Ẹ ti bá àwọn ọmọ yín travel náà, ara ń kan wọn, ara ń ta wọn náà. Ẹ jẹ́ kí Trump wọlé kó wá gbà lọ́wọ́ Boko Haram. Ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, ẹ jẹ́ kó wọlé, ẹ jọ̀ọ́, kó wá gbà lọ́wọ́ Boko Haram. Ẹ jọ̀ọ́, tó bá dẹ̀ máa kó nǹkan tó bá lọ, ẹ jẹ́ kó kó lọ, torí à benefit kankan as a citizen, à benefit anything náà. Tó bá fẹ́ wá máa kó lọ, kó máa kó lọ.
Ẹ dá fún ẹ.
Ọ̀gbẹ́ni, kájọ máa fèsì ẹ̀ papọ̀. Àbá ń ṣe èrè.
God bless you. Ẹ̀hẹ́, á dáa fún brother mi yìí. Gbogbo youth pátápátá.
I'm full support.
Let's join our voice together to support this guy.
Yeah, my
Let's join our voice together. Gbogbo youth pátápátá nínú Nàìjíríà, ẹ join the voice mọ́ voice bọ̀bọ̀ yìí. Ẹ jẹ́ kó wá gbà wá. Èyí táwọn ọmọ ọlọ́mọ mu Colorado ti tó gẹ́. Èyí táwọn ọmọ tọ́ya ritualist ó ti tó gẹ́. Èyí tí wọ́n ya aṣẹ́wó ó ti tó gẹ́. Èyí táwọn ọmọ yẹ̀yàkuyà sílùú ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká tún gbọ́ next video yìí la máa fi round up program.
brother, my sisters, I'm very happy for what President Donald Trump said. I'm very happy for how President Donald Trump condemned the killing of Christians in Nigeria. Because as you can see, since 2009, every year thousands will die. Every year thousands will die. And no solution till today. So you that are condemning that President Donald Trump wants to take action over the killing that is going on in Nigeria, I think if they kill your mother or your father or your brother or your sister, you will see, you will know the pains that these people are passing through. Are the some of the mass burial. These are the some of the mass. These are the some of the mass burial they are doing in Nigeria. These are the some of the mass. Our leaders do not want to save us. Even our leaders don't want to do anything to save us. What do you want us to do? Listen, let me tell you people. Since 2009 till today, no solution in Nigeria. And they want us to die in silence.
Ó sún wa o.
They want us to die in silence. You that are saying that America, why they will come?
Ọlọ́run.
Talking nonsense on social media. So you want us to die in silence. Do you know mass burial they are doing in the northern part of Nigeria?
Ó sún wa o.
Every month, mass burial. And our leaders do not want to do anything.
Mo kọ́ máa kúrò sí fídíò kan, brọ́dà mi. Wọ́n dẹ̀ tó pósí. Tírélà lọ́ fi load pósí tó fẹ́ fi sin òkú.
Bẹ́ẹ̀ni, Benue ló ti ṣẹlẹ̀.
Benue ló ti ṣẹlẹ̀. Mi ìmọ̀pẹ́ ti gbọ́ sí. Ẹ̀yin èèyàn, tírélà. Wọ́n fi tírélà, wọ́n fi load pósí tó fẹ́ lọ fi sin òkú. Ibi tó ti ṣẹlẹ̀ lọ sọ fún wa yẹn, Benue. Mo rí fídíò yẹn báyìí. Mo kọ́ tu wò, mo tu wò tó dẹ̀ kọ́ náà báyìí, mo kúrò bẹ́ẹ̀ ni. Kí ni mo kúrò bẹ́ẹ̀ fún ẹ? Mo tún máa dé bò bí báyìí. Mo tún kàn, mo ní tó. Eléyìí ò ṣe AI. Ní Benue, ẹ wo àdúgbò ẹ̀mí yẹn tó sọnù, ọmọ Yorùbá. Ṣé ojoojúmọ́ la fẹ́ máa sin òkú ní Nàìjíríà?
Mákànmákàn ní o.
Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ó kàn wá ká tó sọ̀rọ̀ sókè. Ojú àpá ò lè dàbí ojú ara. Tẹ́ bá sọ wípé nígbà tó bá kàn yìí àbí kan àwọn family yìí ká tó sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé ojú àpá ò lè dàbí ojú ara. By the time tó bá máa kàn wọ́n báyìí, àpá tó máa fún yín ẹ̀ nígbàgbé tí Jésù máa fi dé. Ó better kẹ́ má gba Sátánì láyè, kẹ́ má gba àwọn apààyàn láyè láti fún yín ní àpá burúkú.
Jàǹbá tí àwọn Fúlàní fẹ́ tó ti dálẹ̀, tó dẹ̀ tó fẹ́ continue láti máa ṣe, ó le gan. But kí ẹ tó kásẹ̀ lórí ètò, mo fẹ́ sáré yán nǹkan kan ni. Ṣé rí, ó ní àwọn side àwọn èèyàn kan náà lórí ọ̀rọ̀ Donald Trump, because oríṣiríṣi social media platform láti ń gbọ́ submission àwọn èèyàn, àwọn míì wà dá sí, míì wà èèyàn kan máa wò ní kéèyàn máa mérí ni.
Ó wà pẹ̀lú.
Lára ibi tí mo ti mérí ni pé àwọn èèyàn kan wọ́n fẹ́ sọ nǹkan tí Donald Trump fẹ́ ṣe sọ di ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ́sìn. It's got nothing to do with religion. It's got nothing. Yes, àwọn Christians ní wọ́n ń pa rẹpẹtẹ. You understand me? And obviously wọ́n ń pa àwọn Christian rẹpẹtẹ. But gbogbo wa táwa ní orílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ pé àwọn Fúlàní, àwọn bandits, àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe ló ń pa. Ẹ wo nǹkan tó ṣe ní ìlú Ọ̀wọ̀ tí àwọn èèyàn jọ́sìn, tó dẹ̀ lọ́bẹ̀, tó dẹ̀ lọ pa àwọn èèyàn níbi tó ti ń jọ́sìn. It's just unbelievable. Máàlù kan wà tó jẹ́ pé ó bojú ọmọ ẹ̀ pé bí akọ́ máa pọ̀ ọmọ ẹ̀, wọ́n dẹ̀ pa síbẹ̀, wọ́n tún pa ọmọ ẹ̀ náà sí ṣọ́ọ̀ṣì yẹn. It's just terrible. We cannot continue like this. Ikú tó pa ojúgbà ẹni ni.
Òwe ló pa fún ni.
Èmi tí mo sọ̀rọ̀ yìí, I swear to Almighty God, Sister mi náà mọ̀ pé ojú máa ń tì mí láti máa gbójú mi síta. Wàláhì, nǹkan tí Ọlọ́run ọba, ọba òkè, ọba èmi, ọba àná, ọba ọ̀la, ọba títí láéláé ànípẹ̀kun, nǹkan tó fi wọ̀n mí ló jẹ́ ń jáde. Ọlọ́run ló jẹ́ kí n máa pariwo. Ewu ń bẹ lóko ló ń gẹ̀. Ọlọ́run, I swear to God Almighty, ewu ń bẹ lóko ló ń gẹ̀. Mo ò dẹ̀ ń sọ ilé ìkó tí pé bí mo fẹ́ fi gbajúmọ̀. You understand me? Ike mi àti sister mi apàdé gan is everything is just different, and she knows that herself. Àbí mo parọ́ ni?
Kò sí rọ́bẹ̀ sà.
Gbogbo ìrìn àjò yẹn, Ọlọ́run ló tó gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I see Donald Trump as a prayer answered. We need to embrace this guy. I don't know what is wrong with àwọn Mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀ ńláńlá. This is their time to voice out. Let them come out on their pulpit. Nígbà nǹkan tó máa ṣẹlẹ̀ ló kó wá ṣẹlẹ̀. Come and rescue us. Israel tó ṣe wà yẹn, wọn kò gbàdúrà lásán, wọn ò ṣe lórí lásán.
Wọ́n ń jà. Bẹ́ẹ̀ ni.
Israel, wọ́n wà surrounded by enemies ni. Wọ́n lo technology, a very small country. Ṣé nǹkan tó ń ṣe ṣó dáa? Ọlọ́run ní gbogbo ẹ̀ ló yé. Ṣé nǹkan tó ọ̀tá wọn náà ṣe ó dáa? Ọlọ́run ní gbogbo ẹ̀ ló yé. But they were able to defend themselves. Wọn kò gbàdúrà. Ẹ̀yin pásítọ̀ Nàìjíríà, this is beyond pé kankan máa gbàdúrà nìkan. Ẹ̀yin láti gbàdúrà tó fi action sí. Back Donald Trump up, encourage him. This is a lifetime opportunity. Tó bá jẹ́ pé eléyìí òun la máa fi say goodbye, all well and good. Ṣòwòrẹ́ pariwo revolution, àwọn èèyàn fi wọ́n fẹsẹ̀ halẹ̀, wọ́n ranjú mọ́ Ṣòwòrẹ́, wọ́n lé kiri lẹ́ni gan, àwọn ọlọ́pàá sì ń lé kiri tó ń lé koko mọ́.
Ah ah, ṣe bá àná lọ́ sì declare wanted.
Owó ṣókí, ẹ ṣe ranjú mọ́ wọ́n ṣe EndSARS, ẹ lọ pa wọ́n síbẹ̀.
Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ gbé.
Irú ìlú wo leléyìí?
Ẹ wá gbọ́ pé Donald Trump bọ̀, ẹ bá dúpẹ́. Ta ló fẹ́ gbà yìí? Ṣẹ́ni mẹ́sàáyà ni? Nobody. Ẹ wá rí nǹkan ẹ bá.
Fight for you. Ọlọ́run ọba mo fi ṣe ẹlẹ́rìí. Àwọn kíní burúkú tó wà ní gbogbo àwọn ọ́fíìsì, they cannot interest títí wọn àtàwọn ọmọ ọmọ wọn òun ló ń dù. If wọ́n kọ́ lórí ẹ̀yìn as driver ni wọ́n á dẹ̀ fún yín crumbs. Àwọn wèrè kan wọ́n pọ̀ lórí social media, bó ṣe inside TikTok, ẹ máa ní wọ́n fẹ́ máa sọ̀rọ̀ wèrè. Wọ́n pín owó fún ṣe bọ́ wá bí èmi náà wá gbá gbogbo. I swear to Almighty God, Ọlọ́run ọba mo fi ṣe ẹlẹ́rìí, wọ́n fẹ́ wá gbé owó fún mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ń bá mi sọ pé òun nílé l'Amẹ́ríkà, òun ní àwọn lẹ́kọ̀ọ́ 5 5 million. Obìnrin ní ẹni tí mo sọ yìí, àwọn ọkọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ máa ṣiṣẹ́ fún no ilé ìṣe pípa ṣiṣẹ́ fẹ́yàn kan kí ló dá ní everybody wà okay. Àwọn èèyàn ní láti máa tọrọ bára. Yorùbá ló tọrọ bára jù sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé lọ́mọ pa ni?
Kò sí rọ́ bẹ́ẹ̀. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa rí wọn. Wọ́n máa ṣe bẹ́gàbẹ́gà. Ẹ̀dẹ̀ wá, ẹ̀dẹ̀ lẹ́ní resources ìlú yìí. Ẹ fẹ́ kúkú resources.
Kọ́ bá máa pẹ́ wà ń lo ìbò ni wọ́n máa gbára síta lórí TikTok, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń jùjà, bẹ̀rẹ̀ sí ń ṣe gbogbo ẹ̀ gbára di bẹ́ẹ̀ yẹn. These are as our sisters tó yẹ kó wà school àbí kó wà níbi iṣẹ́, wọ́n lè dá gbogbo òlú rú. Ẹ dá gbogbo ẹ̀rú, ẹ sọ gbogbo àwọn jàǹdùkú, ẹ̀yin àwọn jàǹdùkú tó ń darí ìlú, ẹ̀ ń pè wọ́n union.
Terrorist rule Nàìjíríà, ẹ pè ní vice president terrorist. Aláì, ó fọ́ ní o ọ̀rọ̀ Nàìjíríà. Tẹ bá gbọ́ wípé ó fọ́ ní bàjẹ́, terrorist rule Nàìjíríà, terrorist ní vice president. Ẹ dẹ̀ ní terrorist ń pa yín, wọ́n ti pa yín.
Àbí kí ló ṣètì wà lẹ́nu? Ìyẹn lọ́lọ́ fi jẹ́ vice president gbogbo Nàìjíríà.
Ṣé bóun ló tún àṣírí ẹ̀? Ṣé àwa la sọ eléyìí? Ṣé mi mo kọ́? Àbí bàbá mi tó ń sọ̀rọ̀ yìí ló kọ́? Ṣé àwa la kọ́ eléyìí? Bàbá mi òbí ọmọ bí ẹ ti rí Daily News tó jáde, àwọn political news náà ti gbé, gbogbo àwọn newspaper yẹn ti gbé. Má nǹkan tó bọ́ta tó sọ pé tó pe rẹ̀ ní sheriff, ó tó sọ pé òun ló kó Boko Haram wọlé. Ó ti wá sọ̀rọ̀, ó ti gbẹ́nu sí máìkì, newspaper ti bá gbé kiri. Ó ní, "It's not me, it's Shettima who created Boko Haram." Ó lóun kọ́ lóun dálẹ̀ pé.
Gbogbo wọn kà bòròbòrò ní Trump ojú ìwúkọ́.
Ọlọ́run ṣàánú mi. Ọmọ Yorùbá jí ẹ wá sùn. Donald Trump, you are welcome.
Ó máa kárí o Trump.
Látìgbà tí Trump ò sọ̀rọ̀ tó ti ń pa àwọn èèyàn pakúpa, ṣe gbọ́ rí wípé vice president yín òun ló dá Boko Haram sílẹ̀? Ẹ dẹ̀ lọ wá Boko Haram. Bàbá mi, wọ́n ló wá Boko Haram. Boko Haram dẹ̀ ní vice president. Vice president Boko Haram. Ẹ dẹ̀ lè wá Boko Haram. Ibo lẹ ti fẹ́ rí Boko Haram? Báwo lẹ ṣe fẹ́ rí Boko Haram pa? Jọ kò sọ̀rọ̀ mọ́. Donald Trump, you are welcome. Our vice president in Nigeria is Boko Haram. It's Boko Haram that is ruling us in Nigeria. That is why they keep on killing people.
Ìdí nìyẹn tó ṣe ń pa àwọn èèyàn, because olórí wa ní Nàìjíríà, vice president wa Shettima, is Boko Haram, he is the father of Boko Haram. Ẹ bá mi ṣe ètò yìí. Ẹ̀yin tẹ́ bá lè screen record mẹ́, screen record mẹ́, máa gbé kiri. Bẹ́ẹ̀ yóò bá lè sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀, mi ò bẹ̀rù. Ẹ screenshot, ẹ gbé kiri. Vice president of Nigeria is the father of Boko Haram. Òun ló create Boko Haram, òun ló dá Boko Haram sílẹ̀, òun ni godfather wọn, òun ló fund wọn. Gbogbo bó ṣe gbé kọ́pútà tó ń gbé gbogbo ẹ̀, he knows about it. Ẹ screen record, ẹ bá gbé kiri, mi ò bẹ̀rù.
Wọ́n tún gbé helicopter, wọ́n
Tẹ bá ṣe screen record ẹ bá ẹ ṣe bàbá mi gbé picture ẹ̀ sí kọ́lé mọ̀ pé òun mo bá wí. Shettima ni mo sọ, vice president of Nigeria. Òun ló bà ìlú jẹ́ mọ́ Tinubu lórí, òun ni ò jẹ́ kí Tinubu rí ṣe. Tinubu jẹ́ kó bàbá yẹn, bàbá yẹn is a very nice man. Ẹ jẹ́ ká kó tàgbàdà kúrò. Bàbá yẹn lọ síbẹ̀ láti break record, best president in the whole world ni. But àwọn tó gbògbà yí bàbá yẹn ká, they are terrorists, Boko Haram.
Ọkùnrin àgbálẹ̀ rárá o.
Àwọn Boko Haram ló bá bàbá ṣiṣẹ́. Bàbá nìkan ni innocent among all Nigerian politicians. President Bola Ahmed Tinubu is innocent, is innocent. Igi kan ò lè dá igbó ṣe, he cannot do it alone. Gbogbo àwọn tí President Bola Ahmed Tinubu gbójúlé, ẹni bí ní gbogbo wọn, kò sálábàárò, kò sálàjọsọ. That is why when Tinubu go is sleeping, Tinubu will never close his two eyes. Tó bá lọ sí meeting, kò ní mu tíì, kò ní mu omi bẹ́ẹ̀, because bàbá Tinubu ti rí wípé Boko Haram ní vice president, and òun nìkan láàrin gbogbo wọn tó bá sọ̀rọ̀, wọ́n máa silent ẹ̀ straight. That is why you see Gumi threatening a whole president of Nigeria. Gumi threat here wípé kò sí kankan tó lè ṣe, kò dẹ̀ sí kankan tí bàbá yẹn ní ṣe sí. Gbogbo wọn ló máa threat bàbá yẹn, but look at him, he only come online and laugh wípé ẹ fọkàn balẹ̀, we are working hard to make sure this country is okay. Èdè bàbá Tinubu nìyẹn, we are working hard, very soon everybody will laugh. That is Baba Tinubu's language. Eh? And everybody is keep on blaming this man, shouting Tinubu. Even me myself, before I used to blame him. I call him Olo Omolodori. I call him different type of name. Not until like Batoju Temi wá sí wípé Tinubu is not our problem o. He is not our problem. Among all Nigerian politicians, Tinubu is innocent. Òun nìkan, bàbá yẹn nìkan ni ó pé. Gbogbo àwọn tó kù, ìwà burúkú tó dẹ̀ wà lára àwọn tó kù yẹn, ìwà yẹn náà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti fi ń kọ́ Ṣèyí Tinubu, wọ́n ti initiate Ṣèyí Tinubu sínú evil tí wọ́n ṣe ní Nàìjíríà. That is why you will see Ṣèyí Tinubu with all these people. Gbówó lọ fún wọn, gbówó lọ fún wọn, gbówó lọ fún wọn. Owó kí ni Ṣèyí Tinubu gbé lọ fún àwọn Haúsá yìí? Owó tó ń gbé lọ fún wọn tó fi ń ra weapons, tó fi ń destroy country mọ́ bàbá ẹ lórí. Owó tó ń gbé lọ fún wọn tí wọ́n fi sponsor Boko Haram. Don't you know these people are just laughing at you the way you are doing with them? Do you think they really love you? Do you think they love you? They know what they are doing and they are smarter than you people. Wọ́n smart jù yín lọ dáadáa. Mélòó lára títí yín? Nǹkan mélòó lẹ fẹ́ rò? Àwọn pọ̀ bíbà. Èyí tí wọn bá lè wọ̀, wọ́n transfer sáwọn ẹranko tó wà nùgbò bandit, bóyá ẹ̀yẹ ṣe mathematics lórí eléyìí, ẹ ṣiṣẹ́ lórí eléyìí. Wọ́n á dẹ̀ ṣe á dẹ̀ perfect. Nigerians, wake up. Nothing like one Nigeria. Nothing like Donald Trump don't come. Donald Trump will come. Baba Tinubu sef is expecting you in Nigeria. Ìdí sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórí TikTok, ẹ bá mi follow Lady K backup page ká lè máa fi ṣe program. Page mi tá à ń lò yìí, manage ló bá dé. Page yẹn ni mo gbé sókè yẹn. Ẹ bá mi follow ẹ, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ ọ̀ ẹ̀yin tẹ́ tí bá mi follow ẹ. Ẹ bá mi follow backup page mi, òun la máa lò fi ṣe program. So eléyìí sí wọ́n ti flag ẹ̀ tẹ́lẹ̀, tá bá ti lè go live báyìí, èrò máa pọ̀ gan. Ìsìn àwọn èèyàn gbọ́ gba notification mọ́, so agídí la fi rí àwọn èèyàn lórí ẹ̀. Kò tẹ́ wá sí tó ká máa ṣe program lọ, kó tún ní kí n lọ fún break, kí n lọ sinmi. Mi ò mọ̀ bóyá mo sọ fún TikTok pé ẹ̀mí ẹ̀ gbóná ni o. Mi ò mọ̀ bóyá mo sọ fún ní o pé ìyá ẹ̀ ti rojọ́ jù ni o tó máa fi ní lọ fún break. I don't know. Mi ì mọ̀ àìsàn tó ń ṣe. But sábà tí ń lọ another page yìí sí yìí, èmi náà mọ bí mo ṣe máa máa ṣe. Mo ti mọ àwọn nǹkan tó fa tẹ́lẹ̀ fi ní issue, so I won't let that happen lórí new page yẹn. So ẹ bá wa follow Lady K backup page. Ojú òní tìyìn bàbá mi, thank you so much. Inú mi dùn láti ní yín ní orí ètò mi lénìí. Kò tọ́ pé bàbá mi ṣe báyìí. Gbogbo ẹ̀yin tẹ́tí send request mi, gbé yín sókè, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, ẹ mọ̀ pé mi ò like kí n máa gbéyàn sókè àfàwọn tó bá jẹ́ tèmi. Ókè bàbá mi, ẹ ṣeun sà. Ẹ jọ sà, àwọn videos ọwọ́ yín, ẹ bá mi jù wọ́n wá. Ẹ jọ, àwọn information yẹn máa jù sí mi ká máa fi create awareness. Àwọn information yẹn tẹ́ bá ti níbẹ̀ yẹn. So ẹ má bínú ẹ̀yin tí mi ò gbé yín sókè, tẹ́yin náà fẹ́ sọ̀rọ̀. Mi ò like kí n máa gbéyàn sókè àfàwọn tó bá jẹ́ ti tèmi, ọjà àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation.
And the reason is that àwọn tí mo fẹ́ gbé sókè àdínà irú èèyàn tí wọ́n jẹ́, kọ́ má dẹ̀ lọ distract mi. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹ má bínú sí mi, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín. Now, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, YouTube, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò tìtẹ̀ ní agbára Ọlọ́run, ànífẹ́ lè ṣàṣemọ ní agbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ìjọba Donald Trump, Ọlọ́run á jẹ́ kó dé bá wa ní ayọ̀ àti àlàáfíà. Ikú ò ní pa wá, àìsàn ò ní ṣe wá. Gbogbo àwọn èèyàn wa tó wà nílé, títí dìgbà tí Ọlọ́run máa fi gbé Mẹ̀sáyà tó máa gbà wá lọ́wọ́ ìjọba Nàìjíríà terrorist group of association, títí dìgbà tí Ọlọ́run máa fi gbé Mẹ̀sáyà tó máa gbà wá lọ́wọ́ wọn dé, ikú ò ní pa wá, àìsàn ò ní ṣe wá. Nígbà tí Mẹ̀sáyà, ẹnikẹ́ni tá a bá tún wá fọkàn sí pé is our Messiah, nígbàkigbà tó bá dé, Sátánì ò ní yalò fún wa. Ohun tí ààrò kò ní ba ìta àrò jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ti jẹ̀bi àdúrà ní Nàìjíríà, Ọlọ́run á jẹ́ kó jèrè àdúrà nílẹ̀ Yorùbá. Tó bàbá Akíntẹ́ Adébóyè, àwọn ti jẹ̀bi Nàìjíríà, Ọlọ́run dáríjì wá. Ẹ mọ èèyàn tó ti jáde fún wọn pé ẹ má sọ pé kọ́ lọ dáríjì wá mọ́. Ọlọ́run ṣàánú fún wa ní Nàìjíríà. A lot of blogger, a lot of oríṣiríṣi speaker, wọ́n ti jáde fún bàbá yẹn pé bàbá ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ṣàánú fún wa. Àánú tẹ́ ti gbà ládùúrà títí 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 tó jẹ́ pé Nàìjíríà worst sí ni, kò tiẹ̀ fi ọjọ́ kan dá ká tiẹ̀ fi dúpẹ́. So àwọn bàbá yẹn, ogun Nàìjíríà ló sọ wọ́n dẹni tí wọ́n kàbùkù nípasẹ̀ àdúrà. Ogun Nàìjíríà ló sọ wọ́n dẹni tó jẹ́ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n lóko nípasẹ̀ àdúrà. Ogun Nàìjíríà ni. Nígbà tí Ọlọ́run bá gbà wá tán kúrò Nàìjíríà, gbogbo wọn pátápátá ló máa jèrè àdúrà. Àdúrà wa gbé gbogbo àwa náà. Àdúrà ò ní ṣe tẹnikẹ́ni nínú wa tì. Àgbà Yahoo ní Adébóyè. Ah, daddy mi àwọlé Oòduà, ẹ̀yin láyé yín, ẹ̀yin láyé yín, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Fáfàdé yìí tẹ́ bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, store mi wà ní 76 Whitewall Street, Hamilton Downtown South. Store mi wà ní 76 Hamilton Downtown South. Ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tí ẹ bá lè wá, ẹ pè mí lórí WhatsApp number. Anything, anything tẹ́ bá fẹ́, bàbá yín sẹ̀dẹ̀. Ìbá jẹ́ àwọn cap lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo àwọn cap yìí sí ló gbọ́ òtútù. Ṣe bẹ́ẹ̀ rí mi báyìí sí? Kò sí pé òtútù wọ̀ mí létí, kò sí pé òtútù ṣe kí ni ó wọ̀ mí lọ́pọlọ láwùjẹ, kò sí yẹn bẹ́ẹ̀. Gbogbo àwọn fancy cap yìí ló ṣe lò ní àsìkò òtútù tí a wà yìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe kí ni, tẹ́ bá fẹ́ patronize mi, ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ pè mí lórí WhatsApp number. Bákan náà, African food ó wà available: epo pupa, gàrí, irú, edé, àlẹjamọ́, ẹja ti fìdí jálẹ̀, irú, edé, semo, gàrí, pando, rice flour, fufu flour, ewédú, ẹ̀fọ́ ṣọkọ, anything African food, ẹ contact Lady K African Store. Fáfàdé yìí tí ẹ bá get location mi bí mo ṣe pé, ẹ lọ sí Google Play Store, ẹ type Lady K African Store, ó máa gbé wá fún yín lórí Google Play Store. Bí Google Play Store dẹ̀ lọ́pẹ́, ó máa gbé wá fún yín. Tó bá dẹ̀ jẹ́ orí normal Google náà ni, á gbé wá fún yín. Tẹ́ bá ti type Lady K African Store. Ok, ẹ send ẹ sà. So tẹ́ bá ti Google ẹ, ó máa fún yín ní location mi níbi tí mo wà. So ẹ patronize Baby of Odùduwà Nation. Bákan náà, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ má ronú jù wípé Donald Trump máa bá yé wa jẹ́, ó máa tún títí wá ṣe ní. Ẹ má wá títorí ẹ̀kẹ́ lẹ́ni dókó ẹ̀ ní dóbò. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakuru mọ́kẹ́ dó dáadáa, ẹ má gbàgbé Agúnmu Man Power láti iléeṣẹ́ TL Natural Herbal, ajẹ́bídọ́ tó confam. Àwọn bàbá 70, 80, 90 lò ó, wọ́n kan sára sí wípé yes, this one is confam one. Ẹ má jẹ́ kó gun Nàìjíríà kó jẹ́ kí ni kó gba àdùn lọ́wọ́ wa. Ẹ má jẹ́ kí ronú Nàìjíríà kó gba àdùn lọ́wọ́ wa. Bàbá Tinubu tó bá máa mọyàn lálẹ́ yóò mú yọ o. Kò ní sọ pé torí Donald Trump lòun bọ̀ o, wọ́n máa wọ́ màmá mọ́ra, màmá náà bàbá wọn fọwọ́ gbé kinní yẹn jó. Àwọn náà dẹ̀ ṣe kinní, wọ́n á forí ọmú, wọ́n á fi tàkòtò, wọ́n á mọ ọmú, kò sí tó kàn wọ́n, wọ́n rọ́gùn ṣẹ́. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwa wá fi ròdù Donald Trump bọ̀ o, resources o, rìsọ́gbà o, rìṣọ́mú o, rìṣẹ́tẹ̀ o, ká wá fi ìrònú yẹn ká wá fi para wa kókó máa le, kára máa mú fún kò dídá o. Ẹ gbádùn ara yóò lè jásìkò tẹ bá ń gbádùn ara yín gan lọ́wọ́ lọ́lọ́run máa ṣe kí ni ló máa gbàdúrà ní Donald. Ẹ̀kọ́ máa dédé gbọ́ wípé fèrè ti dúró, Donald Trump ti wọ Nàìjíríà wá. Ẹ kọ́ ọ̀rá ṣe kí ẹ ṣàrà wà lórí òbòsí, ẹ má dìde, ẹ máa gbádùn nìṣó. Ẹ kí Donald Trump máa bá wa jagun Boko Haram payọ̀payọ̀. Ogun Nàìjíríà gan pàápàá mi tó le dé, ó affect àwọn ọkùnrin. Àwọn máa gbọ́ tó máa dáṣà pé ṣọ́kùnrin tí ò lówó lọ́wọ́ ṣókù ẹ̀ máa lè ní. Ó affect àwọn ọkùnrin débi wípé ìyàwó wọn gan ti dìyàwó oníyàwó. Ó affect àwọn ọkùnrin débi wípé wọn ò gbádùn ìyàwó wọn mọ́. Daddy mi, ẹ fi mí lẹ̀. Daddy mi, ẹ fi mí sílẹ̀. So ẹ gbọ́ yẹn. Ẹ ṣé kí bàbá Tinubu máa forí ọmú tàkòtò pé ní ẹ jòkó sí ẹ, ẹni tó bá ti lajú ẹ sílẹ̀ ní tiẹ̀ á bá. Kò sí kan tó kan bàbá Tinubu. Bàbá Tinubu wá for good ni good ò dẹ̀ ṣe é ṣe nìyẹn. Bàbá tí yá wò ti ẹ wọn. Bàbá Tinubu bá forí ọmú tàkòtò tí ò sì ti máa ṣẹlẹ̀. Ẹ já máa ṣe ètò wa lọ. So ìyàwó ilé ẹlòmíì ti di ìyàwó oníyàwó nígbà tí ó sowó, tí ó sóúnjẹ. Nàìjíríà ò help àwọn marriage woman. Ẹ wo nílùú tí mo wà yìí, àwọn ọkùnrin bí wà wọn ṣiṣẹ́ nílùú yìí, ìyàwó wọn dẹ̀ gbégbá yé àlàáfíà tó dáa pẹ̀lú àwọn ọmọ. Ìjọba help wọn.
Wọn ò dẹ̀ sunkún resources o, rìsọ́gbà o, rìsọ́ kìíní kan o. Kò sí yẹn bẹ́ẹ̀ o, kò sí yẹn bẹ́ẹ̀ o. Ṣẹ́rí ìlú yìí, tí Ọlọ́run bá kẹ́ ẹ, tó bá ráyè gbórí wọlé, tó ráyè fi ẹsẹ̀ múlẹ̀ sílùú yìí, tó bá fẹ́ ya ọ̀lẹ, tó ní ṣiṣẹ́ láyé ẹ̀, tó dẹ̀ máa máa jẹun, tó máa máa mú wà láì, wàá dẹ̀ máa gbélé tó dáa ní ìlú yìí, ní ìlú tí mo wà yìí. Kó má fẹ́ ṣiṣẹ́ kankan, tó bá ti ráyè fẹsẹ̀ múlẹ̀, tó ti káwọ́ ẹ sókè, tó ti ga dúró, tó ò fẹ́ ṣe anything lọ́jọ́ kú ẹ, wàláì, wàá máa gbowó, wàá máa jẹun, wàá máa gbélé, ìjọba máa sanwó ilé ẹ. Ìyẹn tiẹ̀ ló ń bí bínú pé ẹjọ́ tó yọ lọ, irú ayé wo lélẹ̀? Àwọn ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ọjọ́ yẹn ni wọ́n ní bẹ́ẹ̀ gbé bùkátà ẹ̀ mọ́. Gbogbo bùkátà tó bá bẹ gbé tẹ́lẹ̀ báyìí, wọ́n ti yẹ lẹ́nìyẹn. Owó ilé ẹ fún ara ẹni wàá máa san, jíjẹ múmu ẹ fún ara ẹni wàá máa gbé nǹkan ẹ. Ṣùgbọ́n tó bá ti fẹsẹ̀ múlẹ̀, tó bá fẹ́ ṣe nǹkan kan, tó fẹ́ máa jẹun, tó fẹ́ máa mu, tó fẹ́ máa gbélé, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, wàá dẹ̀ máa wọṣọ tó dáa, wàá lè fine. Mo réyàn kan níjọ́ kan, mo wá bí pé ìjọ wo, ọdún wo ló ti lò lù yìí? Ó lóun ti lo 11 years. Mo wá níṣẹ́ wo ló ṣe? Ó lóun òṣìṣẹ́. Mo kọ́ shock because mo kọ́ wò pé pẹ̀lú gbogbo expenses ní owó níná, mo ní báwo ló ṣe ń live? Ó bá sọ fún mi pé government. Pé shock náà nìyẹn. Àṣàtẹ̀lì náà, mo tún sì bèèyàn kan lóye, ọmọ kìíní ní lady yẹn, Chad ní lady yẹn. Ó lọ́mọ lù yìí, ó lọ́kọ́ lù yìí, ó láti gbà tóun ti wà lù yìí, owó òṣìṣẹ́, owó ìṣàbọ̀. Mo ní à, kí ló sì jẹ́ kí n mọ̀? Ó ń bi mí ni pé báwo lòun ṣe lè mú èèyàn wá, òun fẹ́ má bú òun wá láti lò òun wá wò pé ìwọ tèmi bá lù yìí tó tún bí mí léèrè. Mo á bẹ̀rẹ̀ sí ní ẹ́ńtà ẹ̀. Ẹ mọ̀ pé àwa Yorùbá, àmọ́ bá ṣe máa ń fọ̀rọ̀ wáyọ̀ lẹ́nu wò, bá bọ̀rọ̀ sí ní fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó lákọ̀ọ́ bí òun ìlú lòun bí sí, òun wá padà lọ sí ìlú àwọn, ìlú wọn tó wá lọ, ló wá bímọ bí síbẹ̀. Gbà tó bímọ bí, tọmọ yẹn ti wá dàgbà tó ti ṣe. So first born ẹ̀, Canadian citizen ní, tó ní pálí ẹ̀ ṣápálì pápápá. So second born ẹ̀ ni òun ṣọmọ ìlú yìí. So ó wá padà wá pẹ̀lú ọkọ òun àtọkọ wá débi, wá depart, ọkọ gbé lọ́tọ̀, òun gbé lọ́tọ̀. Wọ́n bá lọ ṣe wá live. Wọ́n ní ìjọba ló sanwó fáwọn pé ẹ́ látìgbà yẹn tó ti padà dé, ó ní ẹ ó ò ṣiṣẹ́ kankan. Ó ní ẹ pé but nísìnyí òun kóun máa ṣiṣẹ́, but òun ò fẹ́ máa fa àwọn ọmọ òun sílẹ̀, ó lè jẹ́ṣẹ́ night lòun máa rí. Òun wá wá bóun ṣe fẹ́ mú àbúrò òun wá. Àwọn ọmọ ìtàdé ń sọ ìkẹ́dẹ̀ ni wọ́n ń ṣọmọ kékeré. At least iyì kejì tó jẹ́ ọmọ kékeré yẹn, tí bá wo age ọmọ yẹn, actually mi mọ age àwọn ọmọ yẹn o, but tí bá wo age ọmọ yẹn, ọmọ yẹn á ti máa súnmọ́ bíi 7 to 8 years. 7 to 8 years lọmọ yẹn máa wà. Ọmọ yẹn ti ju ọmọ 6 years lọ. Ṣe mọ̀ pé ìlú yẹn máa ń kí àwọn ọmọ bàjẹ́? Ó wá ṣẹ̀ṣẹ̀ iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ wá òun ṣe ní ìsìn láti ìgbà tó ti dé. Ìjọba ní ìsanwó ilé, ìjọba ní gbé jíjẹ múmu. Òun fún ara ẹ̀ ò níwèé o, ó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣèwé ni o. Ìjọba ló wá ń gbé gbogbo bùkátà. Àkọ́bí ẹnìkan ló jẹ́ citizen ìlú yìí o. Ẹ wo orú yẹn, resources tẹ̀ ń sunkún orí ẹ̀ ní Nàìjíríà ṣẹ́rí jẹ́. Kí ni ìjọba yìí ṣe fún yín? Ìjọba tí ò lè wò sòsòsòsò kó sọ wípé òkè o, yí ẹ̀ yí o, ọmọ kankan ò gbọ́dọ̀ sanwó school, both private school, both public school, ọmọ kankan ò gbọ́dọ̀ san, federal government máa san. Ẹ gbọ́ pé wọ́n ti jẹ òbítíbitì gbèsè tí wọ́n bá ṣẹlẹ̀. Ẹ gbọ́ wípé wọ́n ti lọ yá trillion ní China tí wọ́n fi sanwó school àwọn ọmọ yẹn. Trillion lẹ́ máa gbọ́ pé wọ́n lọ yá. Kò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò sí wípé òkè ìjọba wò sòsòsòsòsòsò, wọ́n dẹ̀ fún gbogbo àwọn ọmọ school, wọ́n fún wọn ní scholarship ní yí ẹ̀yẹ. Kọ́ńtà sọ pé òkè o, àwọn ọmọ tó wà ní school báyìí o, àbí ní kíláàsì báyìí o, ní yí ẹ̀ yìí o, ìjọba fún gbogbo wọn ní scholarship. Kò sí. Ìlú yìí kò sí ti jẹ́ scholarship. Iléèwé ọ̀fẹ́ ni, ṣáà máa lọ ilé ìwé ọ̀fẹ́ tó bá fẹ́ lọ. Tó bá dé stage pé bóyá o fẹ́ wọ university àbí college, ó ní àwọn ìgbésẹ̀ tí wàá gbé tó máa fi wẹ̀ lọ́rùn. Tó bá ti lè gbé ìgbésẹ̀ yẹn, ìrọ̀rùn ló máa bá dé. Tó bá lè gbé nìkan ló máa mú ìnira dé. Àfàwọn tó bá fi student visa wọlé, àwọn yẹn nìkan lọ́kùnnáwó, ìnáwó ńlá, because ẹ máa gbọ́ pé wọ́n san $30,000, wọ́n á sì nípa àwọn yẹn nìkan lọ́rùn wó. And ìwọ tó bá fi student visa wọlé, àǹfààní wà fún ẹbí wàá mọ̀ bí àwọn ti stop ẹ ní sí o, láti lè máa ṣiṣẹ́ kó lè máa sanwó school ẹ̀. Mi wàá mọ̀ bí àwọn ti stop ẹ sí o, mi ò mọ̀ o. Ṣe mọ̀ pé mi ò lọ léèwé, mi ò mọ̀ kankan, ìtajú irú àtàṣọ lọ, but tẹ́lẹ̀ mo mọ̀. Wàá lọ sí ibi iṣẹ́, wàá máa sanwó school ẹ̀. Ṣe pé tó bá ìrọ̀rùn dé, owó school yẹn pọ̀, owó school yẹn pọ̀ fún ìwọ tí o ò bá fẹsẹ̀ múlẹ̀ ìlú yìí, tọmọ ẹ̀dẹ̀ ń kàwé nílùú yìí is a lot of money, thousands of dollars ni wàá máa san ní tenor by tenor. But wọ́n tún wá ṣe níṣe tó yẹ pé ó máa rọrùn, kì í ṣe pé wàá kólẹ̀ lẹ́ẹ̀kan náà, wàá máa san díẹ̀ díẹ̀. Ó ní time tó yẹ pé o gbọ́dọ̀ fail ẹ̀, o gbọ́dọ̀ san, o gbọ́dọ̀ fail ẹ̀, o gbọ́dọ̀ san. Tó bá wá kàráǹgídá, tó ṣiṣẹ́, tó sì kankan tó fẹ́ fi san, ó tún ní ìgbésẹ̀ tó tún lè gbé tó yẹ pé wàá tún wá fi ríṣẹ́, wàá lè máa fi sanwó school ẹ̀, because wọn ò fi ọ̀rọ̀ education ṣeré nílùú yìí. Ṣé ìjọba Nàìjíríà ṣe gbogbo yẹn fún wa?
Tí bá ní ₦10 lọ́wọ́ Nàìjíríà sí, ìjọba Nàìjíríà ready àti gba ₦8 bẹ́ẹ̀, kó kù ₦2 sí mi lọ́wọ́. Béèyàn bá ní 1,000 lọ́wọ́ ní Nàìjíríà, ìjọba Nàìjíríà ready àti gba $950 bẹ́ẹ̀, ₦50 bẹ́ẹ̀, kó kù ₦50 sẹ́ni yẹn lọ́wọ́. Ṣé ìlú nìyẹn? So ariwo resources wo là ń pa? Ẹ tẹ̀ yẹ kí Donald Trump tẹ̀ wá kó wa lẹ́rú, ẹ jẹ́ kó kó wa lẹ́rú ká tẹ̀ kọ́kọ́ wo bó ṣe máa rí ọdún kan náà. Ẹ máa jẹ́ kó máa bọ̀ wá. Ẹ máa bá mi kọ́ sí comment section pé "Donald Trump come, joy is coming, Donald Trump is coming." Adàfún yín. Ẹ máa bá mi kọ́ sí comment section, ẹ máa hashtag Donald Trump pé "We want you in Nigeria, we want you in Nigeria, we want you in Nigeria." Ẹ jáde, ẹ ṣe protest pé "Donald Trump come." This one is not that pé afẹ́fẹ́ ayé ni Tinubu lára. No, baba is what is innocent. Bàbá òun ní ẹ̀ṣẹ̀ nínú gbogbo nǹkan tó wà lẹ́yìn, but vice president wa, terrorist ni. Òun ni godfather àwọn Boko Haram. Òun rè, òun rè, òun rè. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo tó àṣírí, èmi kọ́ mo tó àṣírí. Òun ló gbé síta yìí. Gumi náà dẹ̀ ti sọ wípé tẹ bá ti pa Boko Haram, wàhálà lẹ kò sí. So Gumi, òun ni vice president àwọn Boko Haram. Gumi Nàìjíríà, òun ni vice president àwọn Boko Haram. Adéwì jù bẹ́ẹ̀ lọ lórí ètò tìtẹ̀mí. Lady K Ìfẹ́ Olúwaṣe òun lórúkọ tìtẹ̀mí, the baby of Odùduwà Nation. Á tún máa fi àyà àti àlàáfíà, á tún máa fi pàdé. Gbogbo ẹ̀yin bàbá mi alálùbáríkà tẹ wà lórí ètò pẹ̀lú mi, ṣé gbogbo yín lẹ ti bá mi follow Lady K backup mi? Ẹ bá mi follow ẹ ká lè máa lò ó fi ṣe ètò. Ẹ ṣeun gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ire ẹ̀yin títí.